Yeah, a kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. A kú ọ̀rọ̀ ìlú. Elédùmarè yóò ṣe àánú fún ẹnìkọ̀ọ̀kan wa. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa ó máa là sówó, á là sí rere, á là sí ẹ̀mí gígùn, á là sí àlàáfíà, ìfàyàbalẹ̀ ọkàn láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni yóò rí fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ mi tí mo mú wá ní ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wákìlù. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ mi ni lórí ọ̀rọ̀ Kwara State. Ó ṣe ọ̀rọ̀ lórí à ń lo hijab, à lo hijab ní ìlú Kwara State. Àkọ́kọ́, ọ̀rọ̀ Wákìlì kìí ṣe ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa ká sọ di ọ̀rọ̀ tí a ṣẹ̀ máa pọ́n, tó rà ti mọ̀ pé gbogbo wa yányán a mọ̀ pé Nàìjíríà ti di ti Fúlàní. Ẹ̀hẹ́n, àwa la máa jáde kúrò ní abẹ́ Fúlàní. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, Ààrẹ Gani Adams, olórí OPC, àwọn ọmọ yín ò lè mú ọmọ kí OPC má dá ní custody tiẹ̀, pé kí wọ́n kọ́ ní custody tó lè mú yàn sí, kí ìjọba tó wá fọwọ́ sí. Ẹ jọ jókòó sọ̀rọ̀ pẹ̀lú ìjọba, ẹ fi lè mọ kí ló ṣẹlẹ̀, kí ni lágbájá, kí ni lágbájá, kí ni tàbẹ̀dún ṣe. So tó bá ti di pé kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ mú yẹn kan, kẹ́ ẹ ṣẹ̀ lọ hand over fún police yẹn, and this very police, they are not state police, wọn kì í ṣe ọlọ́pàá state, àṣẹ wọn ń wá láti federal level ni. So ẹ lè mú èèyàn tó jẹ́ apààyàn kẹ́ ẹ lọ tó lọ fi sọ́dọ̀ àwọn agbẹnusọ fún apààyàn, torí agbẹnusọ ni wọ́n jẹ́. Gbogbo tẹ́ ẹ bá gbé dọ́dọ̀ wọn pátápátá, àwọn ò ní ṣe verification lórí ẹ̀. Once tó bá ti involve owó àti màálù, brain àwọn ọlọ́pàá wa ti dàrú. Dẹ́tẹ́ bá wọ ọ̀pọ̀lọpọ̀ police station yẹn, àwọn olórí ọlọ́pàá tó wà ń bẹ̀, wọn ò ń ṣe Yorùbá. Wọ́n á gbé ẹnìkan wá láti north, wọ́n lè gbé yẹn wá láti ilẹ̀ Yíbò kó wá máa ṣe olórí ọlọ́pàá nílẹ̀ Yorùbá. So òun máa jókòó sí ọ́fíìsì as a DPO. Tó bá wà ní ọ́fíìsì tó ń lòun ṣe DPO ranù tó ń ṣe, ó máa ti àwọn ọmọ tiwa jáde lọ. Àwọn á lọ raid, wọ́n á lọ fún patrol, torí pé ọ̀gá nídìí iye báyìí. Á ti àwọn ọmọ Yorùbá jáde lọ, àwọn á lọ máa kókù mọ̀ bó Yorùbá ẹgbẹ́ wọn. Wọ́n á máa yọ̀bọ sọ́mọ Yorùbá ẹgbẹ́ wọn láti máa gba owó. Wọ́n á mú ọ̀kadà míì, ọ̀kadà tó ti gbó, bàbá àgbàlagbà míì tó ń ṣiṣẹ́ tó ń gbé ó ń manage ni. Wọ́n á mú ọ̀kadà wọn, wọ́n á gbà lọ́wọ́ wọn. Tó bá gba ọ̀kadà yìí lọ́wọ́ wọn, kò sí nǹkan kan tí wọ́n ní kó mú wá ju owó lọ. Kò ń ṣe ìwé yẹn ni wọ́n bùkátà láti mọ̀ ó lọ jí gbé ni o, orí ihe ni o, kò sí tó fẹ́ kàn wọ́n. So àwọn nǹkan báyìí tí a mọ̀ ó ní mo fẹ́ kí gbogbo wa kájọ pe àkíyèsí ara wa wípé tí wọ́n bá ní ká bá mú yàn ní tọ́lọ́, tí OPC bá mú yàn àbí támọ̀tẹ́kùn bá mú yàn, tẹ́ rí pé terrorist ni wọ́n, bandit ni wọ́n, kidnappers ni wọ́n, once tẹ́ bá ti mú wọn, tí wọ́n bá ti gbà kẹ́ ẹ fà á léjọba lọ́wọ́ mọ́, tẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá ti mú lọ fún ìjọba, ó máa ma di wàhálà ni. Ẹ dẹ̀ máa fà á fún Ọlọ́run lójú ẹsẹ̀. Kì í ṣe pé lálẹ́ kìámọ́ o, kì í pé lọ́jọ́ iwájú o, ojú ẹsẹ̀ ẹ lẹ́ máa fà á lé Ọlọ́run lọ́wọ́, ẹ máa fa ẹ̀mí ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run gan lọ́wọ́ sí i, because if you allow him to stay alive, tí irú ẹni bẹ́ẹ̀ bá ṣì wà láyé, ó máa ṣì tún pa thousands of people nílẹ̀ Yorùbá yìí. Ó sì máa pa thousands of people nílẹ̀ Yorùbá, torí pé tí àwọn irú wọn bá ń ṣẹ́kù lórílẹ̀, ẹ ní láti fà wọ́n fọlọ́pàá, because àwọn ọlọ́pàá tẹ fà wọ́n fún yẹn, wèrè wèrè ló pọ̀ nínú wọn, wèrè, ọpọlọ wọn ti dàrú. Kútọ́nù bẹ̀ yẹn, ẹ̀yẹ̀ common Sierra Leone, Sierra Leone níbẹ̀ yẹn, tẹ bá rọ́lọ́pàá wọn níbẹ̀, bó ṣe jẹ́ desert area, ọlọ́pàá máa wùyàn ṣe. Ṣọlọ́pàá tẹ máa rí Nàìjíríà bíi bọ́tìnì àrí báyìí, ẹ̀wù àrí báyìí, fìlà máa lọ lọ́tọ̀. Wọn lè wù yín, wọn ò jẹ́ kí ọlọ́pàá wùyàn ṣe. Ẹ lè rí ọmọ yín kan tó máa sọ pé "I want to become a police." Lẹ́yìn ìgbà tó bá dàgbà, ó ti rí pé Nàìjíríà kò sí option, kò sí sẹ́mi, the only place tó ń lè gọ́ sí tó lè máa rí tọ́rọ́ kọ́bọ̀ jẹun ló parí. Alájà Ṣúkúrọ̀ láti Oman, akíyín, ẹkúṣẹ́, ẹkúṣẹ́ gan, ẹkúṣẹ́ gan. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, àánú Ọlọ́run ò ní kúrò lára yín. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wá ń face nìyẹn.
Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń fèsì nìyẹn. So tá a bá wo nǹkan tí à ń fèsì yìí, tá a bá yà sí i, tá a bá dẹ̀ mójútó, àwọn èèyàn wa wọ́n máa pa wọ́n lápá àparun bẹ́ẹ̀. And this thing, tí a bá mójútó bẹ́ẹ̀, bí Wákìlì ṣe padà dé nísìn, ẹ ti lọ ro lágbára nìyẹn. He will start wasting people because ẹ ti fún un ní agbára. Òun gán mọ̀ pé àwọn Yorùbá wọn lẹ́nu ọ̀rọ̀ tó wọn táwọn bá di ọ̀rọ̀ ọlọ́pàá. So irú ẹni bẹ́ẹ̀ ní fún un ní ọ̀rọ̀ ọlọ́pàá mọ́. Ẹ lè fún lọ́rọ̀ ọlọ́pàá kódà kẹ́ fún ní home arrest, kó fi dákẹ́ síbẹ̀, ó sì pay. If we are counted as terrorists, tó máa gbé terrorist ni wá àbí kíní kan là ń ṣe, God knows and we know we are not terrorists. So bọ̀dá wa Ọládẹ̀jọ Àríṣekọ́lá David, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o, ẹ jẹ́ bá wa ṣe ẹ̀. So ọ̀rọ̀ Wákìlì kò ṣe Wákìlì, tí a bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká fèsì àwọn nǹkan kan tí a mọ̀ pé kíní oní ò jẹ́ ká tètè kọjá lọ́bi tá à ń lọ. Wákìlì kò sọ, another strategy ló kù fáwọn yẹn. Àwọn míì náà tún wà ní kọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń bẹ tó ń ṣe aburú tí kálukú wa mọ̀ níletò kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká mọ̀. So fún ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè lórí àwọn nǹkan tá à ń sọ yìí, because ẹlòmíì kọ̀ wò pé bóyá wọ́n fẹ́ create wàhálà, wọ́n fẹ́ create war, ẹ lè pè sórí nọ́mbà 08034691310. Once again, 08034691310. So láti enlighten ara wa, ẹ lè nímọ̀ràn tẹ́ fẹ́ gbà á lórí ẹ̀, àwa náà lè ní ohun tá a fẹ́ sọ fún yín, kẹ́ ẹ lè béèrè fún ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè lórí kíní pé a ṣe kíní tá à ń ṣe yìí, ǹjẹ́ àrò ká tó ṣe àbí àrò ká tó ṣe? For how long la fẹ́ ro ọ̀rọ̀ Nàìjíríà? Kí ni grace tí Nàìjíríà ní tó fẹ́ fún wa? Kí ni hope tí Nàìjíríà fẹ́ fún wa? We don't have confidence about our country. Àwọn gẹ́gẹ́ à ní confidence lórí Nàìjíríà. Ìyá ò ní confidence lórí pé òun tó bá rán ọmọ lọ school, tó bá di ó máa ríṣẹ́. Kò sẹ́ni tó lè sọ pé òun ní confidence lórí ẹ̀. A ṣe broadcast kan lánàá, ẹnìkan pè mí, ó wo nọ́mbà mi online ló pè mí, ó ní kí n dákun dúró Ọlọ́run, ó nídìí iṣẹ́, kí n bá òun ṣe prayer lórí pé òun nídìí iṣẹ́. Mo wá rí i pé ìwọ náà tún wò òun gbogbo ti ń ṣe prayer tẹ́lẹ̀ o, ó máa tún bẹ èmi náà máa tún ṣe prayer. So a máa ṣe prayer every time when the country is there going down every day. They don't produce company, kò sí company, kò sí iléeṣẹ́ kan, àní hospital tó wà òkè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó máa ń sick, wọ́n á máa lọ gba sickness, wọ́n á lọ máa gba treatment ní outside country ni. Wọ́n ṣẹ̀ máa lọ sí outside country, wọ́n ṣẹ̀ lọ máa gba treatment lọ́hùn yẹn ni. Once again, you can call on the number 08034691310. One more, 08034691310. Thank you very much. So àwọn ìbéèrè tó yẹ ká béèrè tí a gbọ́dọ̀ mọ̀ nípa ènìyàn, tá a bá béèrè, tá a bá kọ̀, la máa lè ṣàlàyé fúnra wa, báyìí lélẹ́yìí jẹ́, báyìí lélẹ́yìí jẹ́. Even you can talk to someone that is closer to you, ẹnìkan tó bá súnmọ́ ẹ bẹ̀ yẹn, ẹni tó bá súnmọ́ ẹ, ṣàlàyé fún báyìí lélẹ́yìí jẹ́. Àwọn ará àdúgbò yẹn, pè wọ́n, jẹ́ kí wọ́n mọ̀ pé yes, inú ìnira ni Yorùbá wà, and we cannot come out of this mess àfi tá a bá ṣe, tá a bá sọ ọwọ́ wa papọ̀, kájọ gbà pé a fẹ́ kúrò lọ́dọ̀ àwọn people yìí, a fẹ́ kúrò lọ́ndà àwọn people yìí. Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa rí gbogbo ọjà ibìkan nísìnyí, Haúsá àti Ìgbò ló máa dominate ẹ̀. Àwọn ọmọ Yorùbá, àwọn abẹ́mẹ̀, wọ́n máa kiri pure water, wọ́n máa kiri ilá, wọ́n máa kiri ilá, wọ́n máa kiri ẹ̀fọ́. Ẹ máa rí big big shop, Ìgbò ló máa gbà, kò sí iye tó ní fi gbà á. Ẹ máa rí big big shop, Haúsá ló máa gbà á, kò sí iye tó ní fi gbà á. Brother wa Sheriffdeen Ajani, ẹ kúṣẹ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́ àrí. So àwọn nǹkan wọ̀nyí, àlákìyèsí lórí ẹ̀, àlákìyèsí lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, àlè tí màá pick up báyìí, we need to say some things We have to use some minutes to talk, to enlighten people. If you start calling now, at least ànílè inú tá à ń béèrè yẹn, òun kọ́ ni tá à ń sọ lọ́wọ́ yìí. So a sì máa dá yín lóhùn lórí ẹ̀. So we need Yoruba first. You have to think Yoruba first. Gbogbo ohun tó bá fẹ́ ṣe láyé yìí, Yorùbá ni àkọ́kọ́. Yorùbá ni àkọ́kọ́. Yorùbá ni number one. If you don't think Yoruba first, it will never be. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ bá ti ti Yorùbá síwájú. Èdè rẹ, tó bá pàdé Haúsá nísìn, ó máa kọ́kọ́ sọ Haúsá sí ẹ náà before anything. But once you meet a Yoruba man, you say, "Hello, can I help you?" This and that. Èbó ló máa sọ, òyìnbó yẹn ló máa sọ. Mo ti pàdé èèyàn ọmọ Òṣogbo, mo pàdé ẹ̀ l'Ábùjá mẹ́. Ẹ dákun, ọ̀nà tó lọ bí báyìí ni mò ń béèrè. Mo rí tó kọ́ láìláì Yorùbá. Ó ní, "I don't know," kíní kan kíní. Ó ṣàbẹ̀rẹ̀ sí sọ. Mo á bí ní English pé ibo ni mo lè gbà débi tí mò ń lọ bí báyìí. Lẹ́sẹ̀ á pé ẹ gbàsálẹ́bẹ̀ yẹn, kíní kan kíní kan. So no one is intimidating us. Àwa gangan là ń intimidate ara wa. Àwa gangan là ń intimidate ara wa. So ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe, ẹ ká mọ ohun tá à ń ṣe. Ọ̀rọ̀ wákìlì kò ṣe wákìlì, ó níbi tá a lè sọ yẹn mọ́. For now, gbogbo àti mọ̀ pé ní à ní security kankan. Anybody tó bá gbá anybody mú, tó bá rí pé ó ń ṣiṣẹ́ aburú, ẹ ṣèdájọ́ fún, ẹ ṣe ìdájọ́ fún. Tó bá ti rí pé bóyá ìdájọ́ yẹn ò kò wá òkè pẹ̀lú ẹ, fi ilẹ̀ fáwọn tó bá lè handle ẹ̀. Ẹ ṣèdájọ́ fún ẹni tẹ́ bá ti rí pé bóyá ó ń dá wàhálà lẹ̀ ládùúgbò ẹ, kò ní ìdíkẹ́ lọ fà á fọlọ́pàá. Tẹ́ bá ti bá AK-47 lọ́wọ́ ẹ̀, even president kankan ti sọ, Buhari ti fún yín ní go ahead, kí lẹ lọ fà wọ́n fọlọ́pàá fún, kó tó di pé ọlọ́pàá ṣẹ̀ tó ń tì ẹ̀yìn náà mọ́lé? So this Nigeria, who is fooling who? Ta ni ò ọmọ tó ń ṣẹlẹ̀? Ìgbà tí ò ti sí state police, wọ́n á sọ fún yín pé anybody tẹ́ bá ti gbá mú o, ẹ má ṣèdájọ́ òfin lọ́wọ́ ara yín o. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé kó má ṣèdájọ́ òfin lọ́wọ́ ara wọn, kí lẹ sọ wọ́n ní pé OPC sí? Ṣé approve ẹ̀ nìyẹn? Because federal tó fẹ́ lọ gbẹ́rọ̀ fún nísìn, wọn ò níyà sí, wọn ò níyà sí. So we leave that one aside. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ à ń lo hijab, à ń lo hijab ní Kwara State, ẹ̀yin àfáà tẹ́ wà nílọrin, ẹ sọ òdodo. Ẹ bá governor sọ òdodo, ẹ bá ọba Ìlọrin sọ òdodo, ẹ sọ òdodo pẹ̀lú àwọn commissioners, ẹ sọ òdodo pẹ̀lú àwọn aráàlú, ẹ sọ òdodo fún wọn, ẹ sọ òdodo. Ẹ má enslave anybody. No one is fool. Kálukú wọn ti gbọ́. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ rò pé wọ́n gbọ́ yẹn, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Ẹ mọ̀ kọ́ wọn lóró nígbà táwọn náà máa dórí àṣẹ tí wọ́n á fi ìdá oró yẹn, tí wọ́n á fi bẹ́ àwọn bàbá tí náà lórí, tí wọ́n fi bẹ́ àwọn ọmọ yín lórí. Ẹ bá wọn sòdodo. Ẹ tí ó bá wu Christian kó sọ fún mùsùlùmí pé kó má lo hijab ní school òun. Kwara State belongs to everybody, not to Muslim alone. I am a Muslim. I am a typical Muslim. Tí wọ́n bá sọ pé Christian school làwọn, àwọn ò allow hijab, nǹkan tó fẹ́ ní school wọn nìyẹn. If you like, you abide the rule. If you cannot abide their rules, you take away your children from that school. Ẹ̀yin kọ́ lẹ kọ́ school fún wọn, gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ gbowó tax lọ́wọ́ wọn. Since government has approved that school, they have right to put anything as their own law. So túláàsì kọ́ now, túláàsì kọ́. You can't force them to be a Muslim. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ní kẹ́ ẹ tún ìwà yín ṣe, ẹ ṣe dáadáa, ẹ tún ìwà ẹ̀sìn yín lọ́ṣọ̀ọ́ kó lè wu àwọn èèyàn láti ṣe. Kéèké kẹ́ ẹ máa fi force, kẹ́ ẹ máa dà àwọn èèyàn láàmú, kẹ́ ẹ máa kó ìnira bá wọn torí kó bá ṣe kó bá di mùsùlùmí. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà tẹ́ bá ní school, ẹ create ẹ pé school yìí o, hijab ni o, is a Muslim school. Ẹni tó bá fẹ́ wá kó lò jáde, ẹni tí ò bá ti ní hijab kó dúró lé ẹ̀, àwọn náà dẹ̀ dúró lé wọn. So for how long la fẹ́ máa ṣàròyé lórí ó ṣe léyìí, kò ṣe léyìí, tá a bá lọ yọ ẹ̀rọ ẹ̀sìn kúrò ní Nàìjíríà? Àkọ́kọ́, Nàìjíríà ò lè tò láyéláyé ní ayé yìí, kò lè tò mọ́ tá a bá ti kọ́kọ́ lọ yọ ẹlẹ́sìn mẹ̀sìn, ká máa bá jẹ ẹnìkan lẹ̀sìn ẹ̀dá, ẹnìkan lẹ̀sìn ẹ̀dá, ẹnìkan ní wá ẹ̀dá, ká máa ṣọ́ra wa, ká máa wádìí ara wa.
Ẹnìkan ló gbé program kalẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo ayanyan à á síjú síbẹ̀, à á sọ pé a focus lórí wọn, à á múra sí i, à á ṣe báyìí. Nínú bá a ṣe jọ jẹ́ mùsùlùmí ara wa náà láti máa tún ti ṣe àwọn àgàbàgebè kan, láti máa tọpinpin ẹ̀, torí pé kìí ṣe kinní kan, torí pé kìí ṣe kinní kan. Most of àwọn àfà nísì tó jẹ́ àfà lọ́mọ Ìlọrin bẹ́ẹ̀, ìlú mi tí o bá ti ń ṣe Ìlọrin tó lè jẹ́ Kwara State bẹ́ẹ̀, wọn ò rí wọn bí ẹlẹ́sìn. Wọ́n máa ń wo àwọn àfà mi pé West ni wọ́n, àwọn Ògbómọ̀ṣọ́ yẹn, àwọn Òṣogbo yẹn, àwọn kinní kan yẹn. Ṣe Ìlọrin ìrùkù yìí pé bẹ́ẹ̀ yìí ó ṣe ìforíbalẹ̀ tí yóò yàtọ̀ sí tìlú mi ni. Ìforíbalẹ̀ kan náà ni láti bí tó fi dé lu òyìnbó, à ń jọ foríbalẹ̀ kan náà ni, wákàtí 5 kan náà ni. Ṣé wákàtí ti pé 6 ni? Ibi nílùú mọ̀, ìlú nílùú àgbá, ibi nílùú àwo, ibi nílùú láńtà lásán ẹ lè ṣe. So what is the essence of anímọ̀ ajé? Ṣé gbogbo ń dá produce iṣẹ́ a lè dá nǹkan kan ṣe? Technically a lè dá nǹkan kan ṣe. Ẹgbẹ́ alágbájá ọmọ ọmọ ó lè ṣe mechanic, ó lè ṣe tailor, ó lè ṣe kinní kan. Kí la produce tó ń wúlò fún wọn ní other country? Common phone lásán tó ipá àwọn ọmọ kéèké náà máa ṣe ní China tó máa ṣe àwọn ọmọ kéèké. Ṣé àwa láwọn ọmọ kéèké tó lè build làákàyè táwọn náà tẹ̀lé dá kinní kan ṣe ni? But we kill their talent every day. Àwọn church wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n dá church ilẹ̀ rẹ́gẹ́dẹ́. Ẹ̀mọ́ máa rí ìsọjí níbi, ìsọjí lọ́hùn, ìsọjí lélẹ̀, ìsọjí lélẹ̀, tàjúdù ńbẹ́lẹ̀ rẹpẹtẹ. Kò sí iléeṣẹ́ mọ́ṣáláṣí ni àkọ́ máa jà sílẹ̀ mọ́mù níbi orí tí ó ti kú. Àkọ́ máa jà sílẹ̀ mọ́mù, ọ̀rọ̀ lè mọ́mù, wọ́n máa jà sí, wọ́n máa dìjẹ́ ara wọn. Ẹ lọ́ máa fi nǹkan síbì kan fúnra yín, ẹ máa lọ, ẹ máa trace ẹ̀mí ara yín káàkiri lórí kákírun kákó mẹ́. Àwọn nǹkan náà, àwọn church wọn máa jà sí, èèyàn ṣe pastor, kò ṣe pastor. Ìkan tó tún fà ní ìsìn yẹn, èèyàn lọ fi family land, èèyàn lọ fi family house ẹ̀, ó lọ fi ṣe offering, ó lọ fi tọrẹ. Arójọbẹ̀ ọmọbọ̀wálé akin ẹkúṣẹ́ gan. Ẹ bá a share broadcast ní ẹjọ́, ẹ bá a share ní, ẹ bá a share ní. Ayé gbogbo Nàìjíríà wọ́n bá jẹ́ ní ọ̀rọ̀ ẹ̀sìn náà sì fi báyé jẹ́. Tí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn ò bá ti lè létò, ayé ò lè létò, ayé ò lè létò. Àwọn British wọ́n ti da ayé àwọn Christian rú, àwọn Arab wọ́n ti da ayé àwọn Mùsùlùmí rú, all in the name of religion. Ọmọ mi ò lè fẹ́ràn ọmọ bọ̀dá mi mọ́, ọmọ bọ̀dá mi ò ní fẹ́ràn mi mọ́, torí kíni? Ṣé orí mi ni bọ̀dá mi fẹ́ fi kanlẹ̀ ni, àbó orí bọ̀dá mi ni bọ̀dá mi fẹ́ fi kanlẹ̀? Kálukú ló ń ṣe tiẹ̀, kálukú ló ń ṣe tiẹ̀, kálukú ló ń ṣe tiẹ̀. And God so good, Ọlọ́run mú yín. Ọmọ pásítọ̀ ó lè fẹ́, ó lè lọ lóyún fún mùsùlùmí, ọmọ ìmáàmù ó lè lọ lóyún fún Christian. Tó bá torí ẹ̀ pa gbogbo tó sọ pé o fi jẹ́ pásítọ̀, tó jẹ́ wòlíì, tó jẹ́ àfà yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run á fi bínú sí ẹ. Ó gbọ́dọ̀ parú ọmọ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ pa, ó dẹ̀ gbọ́dọ̀ ṣépè fún un. Tó bá gbé lóòótọ́ ó nígbàgbọ́ nu kádàrá, tó máa ń fi kádàrá yẹn ṣe wàásù, tó fi ń ṣe wàásí pé gbogbo bí Ọlọ́run bá kádàrá ẹ̀dá sí ni ẹ̀dá ó gbà láyé, ó gbọ́dọ̀ sírò rẹ̀ síbẹ̀ ni, ó gbọ́dọ̀ bínú délẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá ní àwọn kan wọ́n lo hijab, wọ́n lo hijab ní school condemn kó má lo hijab. Ṣe ẹ bá cancel school yẹn ni? Ṣé Kwara State nìkan ló pure nínú gbogbo ayé ni? Ọlọ́run gan sọ bẹ́ẹ̀ pé látú bá dàtà oṣù ọba sùmọ́nà pé látú sàkú ànfúsàkùn huwa a'lam biman ittaqa. Ẹnìkan ò lè ròyìn ara ẹ̀ pé òun lòún mọ́jù nínú ẹ̀dá, kò lè ròyìn ara ẹ̀ pé ẹjọ́ ẹ bá ṣe à program yẹn ni, kò lè ròyìn ara ẹ̀ pé ah, nínú àwọn ẹ̀dá ayé o, èmi ni mo mọ́jù. Rárá, ó lè ròyìn ẹ̀mí ara ẹ̀ pé mímí ló dáa jù nínú gbogbo àwọn èèyàn. Arójọbẹ̀, ẹ bá ṣíà ẹ ní, ẹ like ẹ share, ẹ like ẹ share, ẹ like ẹ share ẹ ní. Afẹ́ kí broadcast ẹ kó hàn káàkiri, pàápàá jùlọ àwọn tẹ́ ẹ bá ní tó wà ní Kwara State, ẹ share kí wọ́n lè mọ̀, kí wọ́n lè mọ̀. So all in the name of religion àti enslave everyone. Tẹ́nìkan bá fẹ́ gbà ń ṣiṣẹ́ nísìnyí, tí o bá ti ń ṣe ẹ̀sìn ẹ̀, wọ́n nígbà ṣiṣẹ́.
Wọn nígbà ṣiṣẹ́. Àwọn Christian, àwọn náà, stupidity wọn kò ní limit. Orí ọ̀pọ̀lọpọ̀ ti dàrú nínú wọn. Nísìnyí wọn fẹ́ gbé ṣe ẹ̀ torí lágbájá wà nínú church wa, iṣẹ́ tó fẹ́ ṣe yẹn ó lè má da o. Wọn á torí pé òun ló wà nínú church, òun ni kò ṣe. Tí o bá ti sọ ọmọ church wọn, wọn lè gbéṣẹ́ fún un. Mo kí bàbá wa Ìpókíá, mo kí àfáà mi Sodiq Rafiu, bàbá Ìpókíá láti ìlú Ògbómọ̀ṣọ́, àfáà mi dáadáa ni. Bàbá Bọ̀lùgù láti ìlú Ògbómọ̀ṣọ́, àwọn àfáà mi nìyẹn. Àwọn àfáà nìyẹn tí wọ́n níbẹ̀rù Ọlọ́run. Wọn kì í condemn ẹnikẹ́ni, wọn kì í bá ẹnikẹ́ni ṣọ̀tá. Wọ́n gbà pé Islam, Ọlọ́run gbé wá ká sin òun ni, kì í ṣe láti condemn ọmọnìkejì. Ìwà lànàbì fi kó gbogbo àwọn èèyàn jọ. Ìwà ni ẹ̀sìn wa la ní láti ṣe lọ́ṣọ̀ọ́. Bàbá Bọ̀lùgù, Ọlọ́run jẹ́ ká rí yín gbẹ́sà, Ọlọ́run ò ní fi í sílẹ̀. Ọlá ní Muhammad, ọlá ilà ilẹ̀lá. Bàbá mi Àbọ̀lùgù, ẹ bá mi ṣíà ẹ ní. Bàbá Àpókíá, ẹ bá mi ṣíà ẹ ní. Alhaji wa Ọlábísí Taofik Taofat, ẹ bá ṣíà ẹ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ máa bá ṣíà ẹ ní, because Nàìjíríà ibi tá à ń bá lọ yìí, tí wọn bá ti lè rí ọ̀rọ̀ ẹ̀sìn yanjú, kó gbàgbé ń pa pé a lè unite, kò lè dá mọ́. À ń ṣe yàsìn ojoojúmọ́, à ń sọ àlùkùránì kan lójoojúmọ́. Nàìjíríà, Kírísítẹ́nì ń gbàdúrà, wọn lórí òkè, síbẹ̀síbẹ̀ àdá tó Ghana. So ká sinmi, ká má dara wa láàmú. Ẹ à ń ṣe tẹ̀sùbà, à ń ṣe kínní, ìwọ̀nba tó bá ṣe yẹn kó tó lè fún ọ ní tó jẹ gan, ọ fẹ́ dààmú pa ni. So some stupid people are still there telling me God bless Nigeria. If you say God bless Nigeria, you are going to perish. You are going to be perished. Nigeria ti bà ayé ẹ̀ jẹ́. Báwo lè ṣàdúrà fún Nigeria yẹn mọ́? Nigeria ti collapse, ó ti expire. Brother Abiola Najim, Najim Chemist, Ọlọ́run bá dúró tẹ̀yìn náà, akí ẹ̀yìn náà, Ọlọ́run ò ní fi í sílẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà yìí kìí sọ̀rọ̀ tó kàn wá mọ́. Ọ̀rọ̀ Yorùbá nation òun ló kàn wá, torí pé tá a bá gbé ọ̀rọ̀ Nàìjíríà láti bí tó fi di ọdún tó ń bọ̀, kò lè ṣe nǹkan kan mọ́. It's an expired country. Ó ti bàjẹ́, ayé Nàìjíríà ti bàjẹ́, kò lè ṣe nǹkan kan mọ́. Àwọn tó wà ń bẹ̀ ò lè tún nǹkan kan ṣe. They are just going there. Tí wọ́n bá ti débẹ̀, pẹ̀lú ẹ mọ́ níta dákalẹ̀ ní àríyanjú mọ́, wọ́n á pẹnu tiẹ̀ náà mọ́ ni. Tó bá ti kówó bọ́ lẹ́nu, kò lè ṣe nǹkan kan mọ́. So mi wà much surprised lórí Adéyínká Grandson. Ọ̀rọ̀ wọn ṣe ń dùn mí because I still love that guy, because ó máa ń sọ òdodo, and he has been shouting since 2013 ni mo ti ń follow ẹ̀. So when he starts campaigning that we should go on election, this, this and that, this and that, so I will start, mo wà láti máa confuse nípa kí ló lè mú ṣe àwọn èyí APC ní tẹ́lẹ̀ àní àbí PDP ẹ́. Tàbá sọ pé kinní kan kinní kan nísìn ẹ, tàbá ti rí pé ẹnìkan burú, wọn ni ẹ lọ gbé mọ́tò fún ìmáàmù kinní kan. Ìmáàmù tó gbé mọ́tò fún yẹn, agídí lọmọ ẹ máa ṣe ríṣẹ́ local government o. Agídí ni. Tọmọ ẹ bá dẹ̀ ríṣẹ́, tí chairman mi bá tún ti dé, ó tún lè gbá wọn dànù, torí pé ìmáàmù yẹn, chairman lágbájá lágbájá ni wọ́n ń ṣàdúrà fún. Pásítọ̀ yẹn, lágbájá chairman ló tẹ̀lé. Wọ́n ti mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí àáfà pé àáfà PDP ni ẹ́. Wọ́n ti mọ̀ ẹ́ ní àáfà pé àáfà APC ni ẹ́. Wọ́n ti mọ̀ pé pásítọ̀ APC ni ẹ́, pásítọ̀ PDP ni ẹ́. Pásítọ̀ APC tí PDP bá padà lọ́wọ́ ìwọ̀n á tún yọ ẹ́. Ó ṣe ni máa gbádùn díẹ̀ kó máa jẹ̀yà díẹ̀. Let's end the shit hole. Nigeria is a shit hole country. Kò wúlò mọ́. Nigeria ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́, ayé olóṣèlú ti bàjẹ́, ọ̀rọ̀ wọn ti dàrú. Gbogbo àwọn tá à ń fojú èèyàn gidi wò pé wọ́n balance nínú ayé, they are rust, they are rust. Wọ́n ti jẹrà, wọn ò nílàákàyè, ọpọlọ wọn ti kú. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, kí àwọn àáfàá nílọrin kó máa fojú kan wo àwọn àáfàá ní àwọn àáfàá yẹn, Ṣakí ni wọ́n, Ìgbẹ́tì ni wọ́n, Oǹdó ni wọ́n. Ṣé Alukurani Oǹdó wà ní? Alukurani Ìbàdàn wà ní? Ọ̀pọ̀lọpọ̀ wọn dákẹ́ síbẹ̀. Ustaz Suleiman Farouk, òun náà dákẹ́. Àfáà ló mọ́tà, òun náà dákẹ́. Àwọn àlébà bírù jésù, òun náà dákẹ́. Gbogbo àwọn tá à ń pè ní oníwàásí, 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 èyí tí ò bá ti jáde sí kó pariwo ibi ara ni Yorùbá. Tí ò bá ti lè pariwo, tó yẹ pé tó bá sọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́ káàkiri. Tí ò bá ti lè pariwo, ó ń tẹ ọ̀la ara ẹ̀ rì ni. Ó lè máa ló lọ bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀. Tí ọba kàmọ́lì ò bá kú, irú yín ò ní jáde. So who the hell are you? Kí lẹ gbọ́kànlé? Kí lẹ gbọ́kànlé? Ìfẹ́ la ní sí yín pé arípé Ọlọ́run ràn yín níṣẹ́ la fi ń tẹ̀lé yín. Nítorí yín yẹn tẹ́ ẹ̀ bá fi tú wa kúrò nínú ìdè, ẹ̀ ń gbọ́ bí a ṣe fẹ́ yín tó là á ṣe máa kúrò lára yín. Tá a bá dẹ̀ ti kúrò lára yín, ẹ̀yìn sé èèyàn mọ́.
Torí èèyàn lógun èèyàn, èèyàn lógun èèyàn. So ẹ lè máa condemn pé àwọn kan ló dáa, àwọn ìlú kan ní ò dáa, lágbáyà kan ló mẹ̀sìn ṣe, kìnní kan ní ò mẹ̀sìn ṣe. Tí ó bá ti já sí pé wákàtí 5 tí Ìlọrin kí náà nílùú mi, kì í ṣe wọ́n sọ fún mi pé Ìlọrin lẹ̀sìn ti wá ni. Tẹ́ẹ̀ní já gbọ́dọ̀ small thing, small thing. Ọmọ Ìlọrin wọn ló bídà kó jáde? Èyí tó bá bídà nínú àwọn àfa yẹn kó jáde kẹ́ ẹ sọ pé èmi ò Fúlàní ni mí, mi ẹ ṣe Yorùbá. A wà ní kó má fi Yorùbá yẹn ṣe wá sí mọ́. Ọ wá sọ̀rọ̀ ìṣẹ́jú 15 pẹ̀lú Fúlàní, ọ ṣe wá sí mẹ́jú pẹ̀lú Fúlàní yẹn. Nígbà yẹn látò mọ̀ pé yes, Fúlàní ni ẹ lóòótọ́. So we now take you to where you belong. Ibi tó belong sí, àwọn àìpẹ́ á jù ẹ síbẹ̀. Gbogbo ẹ̀yin tíṣẹ́ Ádámù gbà ké fún, tíṣẹ́ Kàmọ́lì gbà ké fún, tí bàbá Alágbàjì gbà ké fún, pẹ̀lú gbólóhùn Yorùbá tẹ́ ẹ fi Yorùbá yẹn tẹ́ ẹ fi ń sọ̀rọ̀, tá a fi ń wò yín lẹ́ni Ọlọ́run, tí ẹ bá lò ó kẹ́ ẹ gbé iṣẹ́ àwọn bàbá yẹn jáde, tẹ́ ẹ rò pé bóyá ọkàn yín balẹ̀ nísìn, ẹ sùn yálà ya ẹkún, wàláhì tàláì. Ẹ lọ́kọ́. Count it, count it and read me very well. Mo I'm coming to that Kwara State. Ìlọrin yẹn, à ń ṣì ń bọ̀ wábẹ̀. Iṣẹ́ àṣegbẹ̀yìn ni. Ẹni tó bá pèrè ń Fúlàní, ẹ tètè sọ fún nísìn. Gbogbo ẹnikẹ́ni mo sọ o, kò sáyàfi o. Ẹ gbogbo irọ́ ká máa pọ́nrọ́ lé yẹn. Ẹ bàbá ṣéwù lè kínní, ẹ àlífà lè kínní kan ṣe kínní kan, gbogbo kìnní kan ṣe kínní kan. Ṣé gbogbo pátá àmọ́ ṣé ẹ fẹ́ sọ pé kò sí Yorùbá ni? Kò sí Yorùbá ni? Àmọ́ ìgbà tí kálukú yìí fi lọrin lẹ̀ tẹ́ ń kọjá wá sílẹ̀ Yorùbá ń bì, tẹ́ ń wá gbógun, tẹ́ ń wá sógun. Mo kí àfàwà Ahmad Ajiwa Ahmad láti Ìlọrin, àfà mi dáadáa nìyẹn, ọ̀gá mi, ọlọ́njẹ́ arí yín pẹ́sà ọlọ́àdínní Muhammad. Ẹ̀jẹ̀ bá a ṣíà ẹ̀, ẹ̀jẹ̀ bá a ṣíà ẹ̀, ẹ̀jẹ̀ bá a ṣíà ẹ̀. Ẹ máa bá a love, ẹ máa bá a like, ẹ máa bá a ṣíà ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ ẹ lè enslave kẹ́ ẹ sọ kálukú di, kẹ́ ẹ sọ kálukú dolo sí. Àwọn bàbá wa, bí ẹ ṣe pa wọ́n mọ́lẹ̀, bí ẹ ṣe pa wọ́n mọ́lẹ̀ nìyẹn. Àwọn náà dákẹ́ títí nìyá fi ń jẹ àwa tá a jọ mọ́. Tá a bá dákẹ́ nísìn, ìyá máa jẹ ọmọ àrọ́mọdọ́mọ. Èyí tí kálukú bá ṣe nísìn, wọn náà ní impact tí ọmọ máa sọ lọ́la pé bàbá mi náà kópa nínú nǹkan báyìí. Àwọn èèyàn ń bẹ káàkiri, àwọn èèyàn ń bẹ nílùú òyìnbó, àti wálé ìnira ló jẹ́ fún wọn, because àwa tá àwa ń lé àti di bùkátà lé wọn lọ́rùn. Kéèyàn bá ti kú Nàìjíríà ni ó bá ti lọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3 ń lo òyìnbó, ẹ ti máa throw bill sí, ẹ ti máa throw bill sí. Ẹ kìíní fẹ́ sanwó school, kìíní fẹ́ lọ kìíní, kìíní fẹ́ lọ kìíní. Ìbáṣepọ̀ dáa fẹ́yẹ̀ 10 nínú yàrá kan, ṣé ẹnìkan máa di bùkátà rẹ nìkan? Kódà kó sí pé èèyàn mẹ́ta ló kù tó bá burú fún èèyàn 10 lè gbẹ́rù èèyàn mẹ́ta mọ̀nà. Táfà kan bá jàjà rọwọ́ mú nínú Ìlọrin bẹ̀yẹn tó rí bí lọ tó bá dé, ẹ̀yìn ọ̀hún náà lẹ́ẹ̀dì bùkátà rú. Kìnnì kan ó ṣe ìyàwó mọ́rọ́ ṣe ìyàwó, kìnnì kan ó ṣe kìnnì, kìnnì kan ó ṣe wà, yóò ṣe wàlímọ̀, wọ́n ṣe kìnnì, ẹ̀yìn náà lẹ́ẹ̀dì ẹrù rú títí tẹ́ fi pa. Ẹ wà ní wọ́n ń kú lọ́dọ̀ wọn, àwọn àfọ̀ ọ̀dọ́ ń kú nílọrin, wọ́n ṣe ní kú nígbà tí ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà bẹ̀, ẹ̀yin àgbàlagbà bẹ̀ àtàwọn àtàjọ́dọ̀ ẹgbẹ́ ara wa bẹ̀ àjà fún bá ṣe bọ́ lóko ẹrú. Iṣẹ́ ní pa wọ́n, iṣẹ́ ló ń pa kálukú wọn, iṣẹ́ ló ń pa wọ́n, iṣẹ́ ló ń pa ọ̀pọ̀lọpọ̀ wọn, wàhálà ní ń pa wọ́n. Tó bá lé mẹ́fà márùn tí ń ṣiṣẹ́ nínú ilé yẹn, tí wọ́n ní ọ̀nà tó dáa tí àsìkí ìrọ̀rùn gbà wọlé fún wọn, ilé ìdílé yẹn, iṣẹ́ wàhálà ò ní pa wọ́n anyhow bẹ́ẹ̀. Tí kú bá wá wá ní kú Ọlọ́run ni wọ́n pé kì í ṣe wàhálà kan ló pa á. Àádọ́ mọ̀ pé Nàìjíríà ò balance dé level yẹn, kò balance dé level yẹn. Brother wa Adédoyin Àǹkẹ́ Adéoyè, ẹ dákun, ẹ bá a share rẹ̀. Sister Modúpẹ́ Grace, ẹ máa bá a share ẹ jọ̀ọ́, ẹ like, ẹ share, ẹ like, ẹ share. So àwọn nǹkan wọ̀nyí tí a bá ti mọ̀, ká lọ ṣiṣẹ́ lórí ẹ̀, ká lọ ṣiṣẹ́ lórí ẹ̀, àní lè rí ọ̀nà àbáyọ láti sọ pé àwa náà kúrò nínú ìdààmú o. Náà iná tá à ń tàn yìí nísìn, iná balance ní north ju bíbá yìí lọ, iná balance ní north ju bíbá yìí lọ. Ẹnì mọ ibi ìtàn fún wa ń bì, kò ń ṣe bẹ́ẹ̀ ní lọ́dọ̀ tiwọn, kì í ṣe bẹ́ẹ̀ ní lọ́dọ̀ tiwọn.
Kìí ṣe bẹ́ẹ̀ ni lọ́dọ̀ tiwọn o. Nígbà tẹ́nìkan bá yẹ̀jà kúrò nílé tí èèyàn 15 tó ń tró bíìlì sí lọ́hùn, ìgbà wo ló ń gẹ́fẹ́ jèrè? Ìgbà wo ló fẹ́ jèrè ara ẹ̀ pé ọdún tí mo fi gbé nǹkan tí mo achieve ni? Ìgbà wo ló ń gẹ́fẹ́ jèrè ara ẹ̀? Kò dẹ̀ lè parọ́ fún yín pé kò sí lọ́hùn nísìnyí, ẹ̀ ní gbàgbọ́. Kò sẹ́ni tó fẹ́ gbàgbọ́ o. Kìí ṣe pé tó bá dọ̀ wọ́n máa kó lè lọ́wọ́, òun náà ṣẹ̀ṣẹ̀ lọ́ máa ṣiṣẹ́ kó tó máa fún ni. Iṣẹ́ yẹn ó dẹ̀ ṣe kí per hour job ni ó máa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní sùn káàkiri inú lẹ́kọ̀ọ́ mi báyìí, ọ̀pọ̀lọpọ̀ máa sùn káàkiri, kò ní síbi kan tó lè lọ, kò ní síṣẹ́ kan tó fẹ́ ṣe. Ẹ́ mo ní graduate mẹ́ta tó ń bá mi lẹ́nu bí ìjà ń sìn, graduate là mẹ́ta o. Ìkan lòun read law ní Ìbàdàn, ní University Ìbàdàn. Ìkan lòun read medicine ní Port Harcourt. Oríṣiríṣi ni wọ́n tí wọ́n ti parí iléèwé bẹ́ẹ̀ tí wọ́n ò ríṣẹ́, tí wọ́n ò rọ́nà àbáyọ kankan. So kí ló dé tá a fẹ́ fi bùkátà ayé wa tá a fẹ́ fi kọ́ Ọlọ́run lọ́rùn, whereas Ọlọ́run ti sọ áàsìkí kalẹ̀ fún wa? Nínú nǹkan mẹ́rin tí ó máa sọ tó jẹ́ mọ́dàdù sàmáì tí ó máa sọ lójúmọ́, mọ́dàdù rísíkù yóò máa sọ lójúmọ́, áàsìkí tẹ̀dá ó jẹ tí ó mú yóò sọ wá lójúmọ́, whereas tó bá níbi tí ó ti máa rí. Inú ẹlẹ́ẹ̀kejì, mọ́dàdì rúhì, ẹ̀mí ó máa sọ̀kalẹ̀ lójúmọ́, ẹ̀mí tí ó máa wáyé lójúmọ́ yóò máa sọ ni. Inú ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni mọ́dàdì ilmi, ìmọ̀ mímọ̀ máa ń sọ̀kalẹ̀ lójoojúmọ́ ni. Tó bá ti lọ skul lẹ́ni tó lọ lọ́la, yóò tún ìmọ̀ ó tún sọ̀kalẹ̀ fún ẹ sí. Tó bá lọ lè kí lónìí tó lọ lọ́la, yóò tún sọ̀kalẹ̀ fún ẹ sí. Nimal Khalifa ìjọba, mo kí púpọ̀, mo kí púpọ̀. Nimal Khalifa ìjọba Jalabi, ẹkúṣẹ́, ẹkúṣẹ́, ẹ bá ṣí ẹ. Brother Adédoyin Àníkẹ́ Adéoyè, ẹ dákun, ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ. Mọ́dàdù ilmi, ìmọ̀ yóò máa sọ̀kalẹ̀ ní. Tó bá ti ń sọ̀kalẹ̀ lójúmọ́, dèdè bí kálukú bá ṣe máa mọ̀ sí, tó bá ṣe ń struggle sí, wọ́n máa mọ̀ sí. Ìkẹrin, mọ́dàdù akìlù, mọ́dàdù àkìlí. Ẹlẹ́ẹ̀kẹrin, làákàyè. Ìmọ̀ yàtọ̀ sí làákàyè. Èyàn lè nímọ̀ kó má ní làákàyè. Àwọn tẹ́ ẹ rí tí wọ́n nímọ̀ tí wọ́n ò fi tú Yorùbá kúrò lẹ̀, wọn ò ní làákàyè nìyẹn. Ẹni tó lówó tí ò fi tú Yorùbá kúrò nínú ìdààmú, tí ò fi tú, torí pé tó wáyé pé lóòótọ́ onímọ̀ bá ka mímọ̀ ẹ̀kún tó dẹ̀ fi làákàyè gbé inú tó kọ́ yẹn pé bìlá kọ̀dímùnà ala kullu baldan, ìlú rẹ ni ọkọ́kọ́ ti ṣáájú lórí gbogbo nǹkan. Ó kéèyàn ní kéwú ni, àmọ́ tí làákàyè rẹ bá gbé ní tó kéèyàn, yóò lè ṣiṣẹ́ lórí ẹ̀. Kódà kó há odidi alukurani, ẹ̀bùn ló ní àti lè pè é ní ẹni tó wúlò. Ẹ á fi tàfíìsì ni mí, áfíìsì ni mí, ìran wọn ìmọ̀ alukurani lè mi àti kí wà ní. Ẹ̀bùn ló ní tó bá há odidi alukurani, ẹ̀bùn ni. Ẹ̀bùn tó ní yẹn, ẹni tó há Wàsíù Àyìndé, Pàsúmà, Òbésèré, kìnìkan kìnìkan, gbogbo tí wọ́n kọ káàkiri, ẹni tó bá há gbogbo yìí náà tó lè kọ́ lórí, ẹ̀bùn tóun ní ìwọ náà ni. Ó dijọ́ tó bá tó ń lo alukurani yẹn tó fi ń tún nǹkan ṣe nígbà ń lọ tó lè jèrè ẹ̀. Kódà nígbà nímọ̀lẹ̀ kurani wọn tó lápá lára rẹ̀ kékeré ya ẹ wà á kurani, ìran wọn ni máa há kurani. Abba brother wa Abba Abdulgafar Abe Shabaranki Akin, ẹ máa bá a ṣí ẹ, ẹ ṣeun, Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ yín. So àwọn nǹkan wọ̀nyí tí a bá lọ mójútó, ẹ lè máa sọ̀rọ̀ pé ká sọ pé nígbà tí school kan sọ pé wọn ò lò jáàbò, wọ́n máa lọ ti school yẹn ni, tàbí Christian school is allowed in Kwara State. Kódà táwọn oníṣègùn bá fẹ́ dá school ẹ̀ ní Kwara State, àyè wà. It belongs to everyone. Islam, ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ ká tún Islam ṣe, ẹ jẹ́ ká ṣe lọ́ṣọ̀ọ́, ẹ jẹ́ ká ran àwọn èèyàn lọ́wọ́. Nígbà yẹn ni wọ́n tó mọ̀ pé ẹ̀sìn yìí wúlò, ó láǹfààní. Ṣé bẹ́ẹ̀ ń tọrọ owó lọ́wọ́ Saudi? Ṣé báwọn ń tún Islam wọn ṣe lẹ́fi sọ pé ó dáa fún wọn? Owó tán fún yín yẹn, ṣe rò pé wọ́n gbọ́n ni? Wọ́n fẹ́ kẹ́ wọ́n rò pé ẹgbọ́n ni, ẹgbọ́n jù wọ́n lọ ni. Ọgbọ́n yín pé kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ń tún ẹ̀sìn àwọn ṣe ni wọ́n ṣe ń fowó ránṣẹ́ sí yín. Yẹ̀yẹ́ yín láyé, yẹ̀yẹ́ yín tí ẹ bá pọ́pọ́lọ yín ti kú, ọyẹ yẹ̀yẹ́ kí lárúbá ṣẹ̀ máa fowó ránṣẹ́ sí kẹgbẹ́ kànga mọ́sálásí ládùúgbò ní Nàìjíríà yìí ládùúgbò ọrọ̀ ajé ta ní.
Ẹ̀yin olórí ibú tẹ̀ ń gbowó lọ́wọ́ Saudi, tẹ̀sẹ̀ ló ń gbẹ́ kànga mọ́sálásí, tẹ̀sẹ̀ ló ń gbowó tẹ̀ fi ń kọ́ mọ́sálásí. Ládùúgbò tí federal government wá ní, tójú bá tì wọ́n ni, tójú wá tì wọ́n ni, irú yẹn ó jẹ́ kí wọ́n lọ kọ́ lọ block yín ní embassy, kí wọ́n àìkẹ́ rí ibi kọjá lọ mọ́. Bọ̀ kí ló bá tì wọ́n lójú sígbà pé àwọn náà bì kankan náà ni? Ṣé ayé lèyí tá à ń gbé yẹn? Ayé lèyí tá à ń gbé yẹn? Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ní Kwara State, ẹ dákẹ́ síbẹ̀. Àwọn ọmọ yín, ìlú yín tó yẹ kí wọ́n develop, wọ́n ń kúrò bẹ̀, wọ́n ń wá sínú Ìlọrin wá ṣọ̀kadà. Ìlọrin ti develop already. Gbogbo àwọn ọmọ tí yín tó yẹ káwọn jẹ́yàn lẹ́gbàá tó bá school tán, wọ́n ń ṣọ̀kadà nínú Ìlọrin. Ọmọ ọlọ́kadà ni wọ́n ń ṣe. Tó bá tún rówó owó mi ọ̀kadà ń tán, inú Ìlọrin náà wọ́n ti ralẹ̀. Ẹ ṣe lè máa bá lu onílùú develop, ẹlẹ́ni ẹlẹ́ni develop ìlú ẹ̀. Kí ló ṣèlú tí nígbà tẹ́ ẹ̀ bá dìde? Ẹ dìde nì. Tẹ́ bá ń bọ̀ wá sínú Ìlọrin bẹ̀yẹn, ẹ nílè dé adé kẹ́ proof pé Yorùbá ni mí sẹ́, Yorùbá ni mí sẹ́. Àwọn awolá níbi èyí tí ọkọ̀ gbá, èyí bí ẹni tó mọ́tò gbá, tí wọ́n ń wá tí wọ́n fi treat ẹ̀. Kí ni láàánú ẹ̀mí? Ebi ẹ̀ mọ̀ pé adé là ń jẹ́ nílẹ̀ Yorùbá. Adéyínká, Adébóyè. Ṣé wọ́n ní tí ẹ bá ti ń jẹ́ Adébóyè kò gbọ́dọ̀ kírun mọ́ ni? Adéwálé, Sádéwálé ò gbọ́dọ̀ kírun mọ́ ni? Gbogbo wa nísìnyí, wọ́n ti tàn wá títí, kọ́lá wọ́n tún ti gborúkọ lọ́wọ́ wa. Ẹlẹ́bí mi wọ́n nísìnyí, Sultan, Sultan. Tẹ̀bá bèrè ká bó ló ṣe à ń bá àwọn kan ṣiṣẹ́ ní àwọn akólẹ̀, àwọn akólẹ̀ ní bá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Kí lẹ gbórúkọ rẹ̀? Sultan. Ǹjẹ́ orúkọ yẹn rò? Yorùbá sì ní orúkọ ọmọ nìjánu ọmọ. So ibo lẹ fẹ́ kí àwa mùsùlùmí, ibo lẹ fẹ́ ká fojú sí? Ibo lẹ fẹ́ ká fojú sí? Brother mi Ọláyọmí Kóìkì, you are well done, you are well done every time. Toru toru, tójú oorun tójú oorun, kò sígbà tẹ́mi mi ò sí pẹ̀lú rẹ̀. Okùn ẹ̀mí yẹn ò lè já nígbà tó jẹ́ pé ẹ ní admission kankan torí ẹ torí nǹkan kan ṣe. Tó o bá ti torí nǹkan kan ṣe, someone like me ò lè sàn kankan sí mi kó dáhùn, torí gbogbo àṣírí yẹn wọ́n á ti sùn, wọn ò lè jí, because I was connected with Olódùmarè. Mo ti connect pẹ̀lú Olódùmarè tó ní ẹ̀mí tiẹ̀ tí wọ́n fẹ́ fi sakínní yẹn. Gbogbo tí ń bẹ láàrẹ ti dòkú ní táìmù tó fẹ́ dárúkọ tèmi yẹn, èmi ọmọ Owólabí. So in the name of religion, ẹnìkan kan wàá jẹ́ nǹkan kan mọ́. Ẹ̀yin àfa, ẹ sùn síbẹ̀, ẹ dákẹ́. Kálẹ̀ nìkan ló pè yín nísìn, House of Assembly kan ló fẹ́ ṣe kinní kan, àbí commissioner kan ló fẹ́ ṣe kinní kan, wọ́n wá tó tent, ẹ máa bọ̀, wọ́n máa rọ́, wọ́n máa ti gbogbo èèyàn, wọ́n máa ti àwọn yóò yá ṣubú, àwọn búrẹ́dì òun búrẹ́dì, wọ́n tẹ̀ mọ́lẹ̀, wọ́n da àtẹ alátẹnu. Ṣé èèyàn náà ń pè láfa? Ṣé èèyàn làfà? Ṣé èèyàn lè fẹ́ fi ṣàfà? A lè ká èèyàn táyé yín dá lọ́wọ́ wọn. Kìí ṣe pé dandan ẹ fẹ́ fún gbogbo alówó àbẹ́ fẹ́ fún gbogbo aláṣírí. Àní gbólóhùn tẹ bá fi tú wálẹ̀ lásán, ayé ò ní gbàgbé yín láíláí, ayé ò lè gbàgbé yín láíláí. Bàbá Sahibul Bayan nílọrin, ẹ jáde. Tó bá ṣe pé Yorùbá ni yín, ẹ sọ̀rọ̀. Bàbá Alómọ́tà, tó bá ṣe pé Yorùbá ni yín, ẹ jáde, ẹ sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin àfáà wa tẹ́ ẹ jẹ́ oníwàásí tẹ́ mẹ́ta lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, tó yẹ pé Yorùbá ni yín, tẹ́ ẹ bá ti ṣe ará àta o, tó jẹ́ sí pé Yorùbá ni yín, ojúlówó Yorùbá, ọmọ Yorùbá àtàtà ni, ẹ sọ̀rọ̀. Àfáà tó bá bí yàrá ìyá ẹ̀dá kó jáde kó sọ pé èmi o, Fúlàní ni mí nínú Ìlọrin bẹ́ẹ̀ ń ká já mọ̀ ẹni tó ní Kwara nínú Yorùbá àti Fúlàní. Tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ní dìde kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kí wọ́n lè sinmi nílùú, tẹ́ ẹ lẹ́ẹ̀ ní dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ ẹ ní wọn ò ní sinmi ẹ gẹ́gẹ́, àwọn ló máa jẹ́ problem fún yín lọ́la, because ojú everybody ti là. Kò sẹ́ni tó ń sùn, kò sẹ́ni tó sí lójú oorun. Gbogbo tó bá fẹ́ dákalẹ̀ ní Kwara State, wọ́n dálẹ̀ kí wọ́n wá kí wọ́n gbé case lé lórí pé this land belongs to Kwara State and Kwara State belongs to Yorùbá, so we can do undo ní orí ilẹ̀ bàbá wa. Àjọ ní gbogbo ẹ̀ ní right tí ọba bá ń sọ pé òun ní nílọrin bẹ̀yẹn, ní Kwara State, àjọ níní. We have the same right. Tí n bá ní owó, tí n bá ra lẹ̀ síbẹ̀ yẹn, mo lè gbé anything tó wù mí sórí ẹ̀. Bá ẹni tó bá bí da kó jáde. We will create the problem for you. Don't worry, we are coming for you. Ṣé àwọn kan tẹ́ gbọ́kànlé nìyẹn? Àwọn èèyàn sun. We have it in hand. A ní lọ́wọ́, kálukú ní lọ́wọ́ lóríṣiríṣi. Kódà tí òjò mọ́, ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa han kíní kan, ẹ̀ṣẹ̀ máa han kíní kan. So gbogbo àwọn Fúlàní tí wọ́n ń lérí sí, wọ́n ti sá Kwara State láti káyà mọ́bẹ̀ gbèrìà, wọ́n ti sá bẹ̀. Iléṣà Bàrùbá, wọ́n ti sá bẹ̀. Tabakuro mbẹ̀, a máa lọ Sìnàwó. Tabakuro Sìnàwó, a máa lọ sí a máa lọ Òkúta. Tabakuro Olókúta, a máa lọ sí Bòríà. Tabakuro Bòríà, a máa lọ sí Síá. Tabakuro Síá, a máa lọ sí Gọ́sùgọ́sù. Tabakuro Gọ́sùgọ́sù, a máa lọ Gúré. Tabakuro Gúré, a máa lọ Chìkàndá. Láti bẹ̀, a lọ Yásìkìrá. Tabakuro Yásìkìrá, tábà padà sí bíbá yìí, a ṣe gbàbẹ̀, a tún gbàbẹ̀ wọlé, a lọ gbàsọ̀lọ́. So gbogbo àwọn ọbẹ̀ yẹn, gbogbo harahara Kwara State nìyẹn. Gbogbo harahara Kwara State nìyẹn. Gbogbo route yẹn kò síbi tí ojú mi ò sókùnkùn tó sálẹ̀ tí ò tó sókùnkùn síbẹ̀. Kò sí ìlú kan níbẹ̀ tí mi ò ní èèyàn 50 tí mo lè bá sọ̀rọ̀ tí wọ́n lè dá mi lóòlójú ẹsẹ̀. So ìwọ àfáà tó kàn jókòó sínú Ìlọrin mẹ́ẹ̀, tó kàn máa wí wòròwòro, tẹ́kàn lọ bí òde olókùú kan àbí òde ìyàwó, tẹ́kàn máa gbé láàníká, tẹ́ máa rìn rà, tẹ́ máa rìn rà, tẹ́ jáde. So àìsí tó fi lè mú yín tẹ́ support kìíní yẹn, dájúdájú ẹ ti wà enslaved, ẹ dẹ̀ ti faramọ́ igbe ìyà yẹn náà ló bá pa yín. So who the hell are you láti sọ fún mi igbe nǹkan tí mo mọ̀ kó jẹ́ àǹfààní mi, kó máa sọ fún mi pé mi ò ní ẹ̀tọ́ sí àbí mi ò ní right sí? Mo ń sọ lánàá pé 175 kilometre all the way from Jebba down to Ìlọrin here belongs to Yorùbá. Báwo lẹ́nu kó ṣe máa láti àárẹ̀wá wọn sọ pé àwọn fẹ́ máa pàṣẹ lẹ́yìn lórí ilé kọ̀ọ̀kan ní ìsìn tó bá fẹ́ jẹ, tó bá ti rí pé kíní kan kíní kan, wọ́n á zone ẹ̀. Gbogbo olóyè tí ò bá ti ṣe pé lọ jẹ nínú ilé Álímì nílọrin nísìn, kì í sọ olóyè kan tó recognize. Gbogbo allocations tó ń wọlé fún wọn ní Mòrò Local Government, Sàárẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sàó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sàdú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sẹ́jì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Jẹ́bà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìyànà Báṣítà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Báṣítà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ilẹ̀ Tápà ní ara ilẹ̀ Yorùbá ni. Once we cut the bridge from Jebba, Kwara State Tapa, Nupe belongs to Yorùbá. Bashita ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ṣòǹgà ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Saraji ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Pandaraji ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Kósòjì ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Enanji ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Bàtàtì ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Láfíàjì ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Gbùgbù ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ṣòǹgà ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sóláwó ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Manuga ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn ìlú yìí pátápátá. Ṣé bẹ́ẹ̀ mọ̀, almost 20,000 citizens ló ń ṣiṣẹ́ ní Nigerian Sugar Company Bashita. I was born there. Ibẹ̀ ni wọ́n ti bí mi. Even Ibrahim Chatta, challenges ń bọ̀ wá fẹ́yìn náà. You are my brother, but I will let you know, I will challenge you for this. You are born in that place. So being a celebrity, kí ni ìwúlò yín lẹ́yìn kẹ́ tú akúkú nínú ìnira? Ẹ ti lówó, ẹ ti lówó níbi kíní yìí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ musician, ẹ ti kọrin, ayé ti mọ̀ yín. Èyí tó kù tẹ́ ẹ máa kọ nísìnyí làkọlà. Kí ló ń pè lákọlà? Ó ní yìí tó o bá fi jà fún gbogbo ayé, because tó bá yá, orin yẹn á padà fi ẹ́ lẹ̀, àwọn set mi á tún dìde, á fi ẹ́ lẹ̀, ẹ bọ́ sọ́dọ̀ àwọn míì. Èyí tó bá fi la ayé láyé á máa fi rántí ẹ lọ. Ẹ bá àwọn kan bẹ tí wọn èkú dòní, Barrister ti kú, wọn á dẹ̀ tún máa play orin ẹ̀ pé ọmọ Nàìjíríà, níbo lẹ̀ ń lọ o? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ ẹ dẹ̀ ń kó wa rè, ẹ wí fún wa náà. Ṣé bóun náà ti rí? Ó dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn ò parẹ́. Alikọ́ọ̀lù yẹ̀bùkọ́ zamani bá dẹ̀ kọ́ ìlì yìí wàsọ ìbùnìkọ́ ní jáde àrùdì màdìfúlù. Èyí máa ń sọ̀rọ̀ tí ó já sí pé tẹ́ni tó sọ̀rọ̀ yẹn ò bá símọ̀, ọ̀rọ̀ wọn tún máa bẹ. Ẹ wo àfa wa, mo gbàgbé orúkọ wọn, tí wọ́n lọ ọ̀dọ̀ Sunday Igboho níjó ní àfa wa Sùmúrà yẹn. Ẹni Ọlọ́run ni àfa yẹn, wàhálà, ẹni Ọlọ́run ni. Ó mọ bó ṣe lè dúró yàrá rẹ̀ táwọn èèyàn máa bá tí ó dẹ̀ máa jó oúnjẹ lọ.
Kìí ṣe pé bóyá lójú ọ̀nà à ń ṣàfà àbí bóyá ibi ló sún adé yìí táwa náà ń ṣe yìí. At least ìwọ̀nba ten ten kọ́bọ̀ tọ́lọ́ fáwọn náà à ń fi jẹun, àdé ń bọ́ family. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ fún yín, advice ló jẹ́, pàápàá jùlọ fẹ́yìn àfáà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe. Nǹkan tí ò ní sọ yín di onírọ́ tẹ́ ẹ máa ṣàdúrà díẹ̀ tọ́lọ́run dẹ̀ máa gbà á, òun náà ni pé kí ẹrù burúkú tó wà lókè yìí kó kúrò. Ok, o fẹ́ nìkan ní ọ̀ǹtú, àbí o fẹ́ nìkan ní àbẹ́là ní church, àbí o fẹ́ nìkan lọ́ṣẹ kó lọ wẹ̀, ó yá ń gbà lọ wẹ̀ o, ó yá, ó dẹ̀ yá, ó di gudugudu ìjọ kan, wọ́n ní local government ti wá, wọ́n ti wá gbogbo ṣọ́ọ̀bù tó wà ń bẹ̀, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wẹ̀ fúnjọ́ 5, jọ́ 7. Ṣé o expect kẹ́ni ẹ sọ fẹ́ gbàdúrà gbà ń padà bọ̀ wá báyìí? Àbí bíbí tí wọ́n ní wọ́n ti ń tajà lọ́wọ́, wọ́n ní àwọn kan ń jà lọ́wọ́, àwọn ọlọ́pàá dé, wọ́n kó àtẹ tó mọ́wọ́ àtẹ tí ò mọ́wọ́. Ṣé nígbà tí kòró bẹ̀rẹ̀ tó fẹ́ pín oúnjẹ palliative, ṣé ta lẹ rí tó rí nínú yín? Ta ni wọ́n pín kàn? Ṣé tó bá fẹ́ sanwó náà, wọ́n mọ́ bá ṣe ń tọ́jú lé kọ̀ọ̀kan? Tá bá fẹ́ gba owó lọ́wọ́ wa, ojúlé kọ̀ọ̀kan wọ́n ṣàmọ̀ tí wọ́n mọ bá ṣe ń wọbẹ̀ tó dẹ̀ gbowó jáde. Tó bá jiná lò wọ́n mọ̀, wọ́n mọ bá ṣe fẹ́ trace ẹ̀. So ilé ẹsẹ̀ mélòó ló wà tá a fi sọ pé wọ́n employ àwọn èèyàn? Ṣé ẹ mọ iye ọmọ Nàìjíríà tó ti ní iléeṣẹ́ lu òyìnbó? Kí ni ò jẹ́ kó lè gbé wá? Torí tó bá gbé wá, ẹ̀yin náà ni ẹ̀yin ìjọba olórí ibú yìí náà lè máa bà tiwọn jẹ́, ẹ̀yin lè máa bà tiwọn jẹ́. Brother John Smith, ẹ kúṣẹ́, ẹ bá ṣe ẹ̀. Tolúbùsáyọ̀ Àtilọ́lá, ẹ ṣeun, ẹ bá ṣe ẹ̀. We don't have government. It's better we end the shit hole called Nigeria. Kìí ṣe ìlú àlùbáríkà ní Nàìjíríà yẹn. Odùduwà ní ilẹ̀ àlùbáríkà, torí pé wọ́n bá wa níbẹ̀ ni. Àwa ti ń bẹ in existence kí wọ́n tó dé. Ìgbà tó dé tó sọ pé yìgì orí burúkú tí wọ́n so tí ò lè sọre, tọkọtìyàwó bá fẹ́ra wọn tó bá fi ń gbé 40 years tí ò sọmọ láàrin wọn, tí ò sí èso, kò sí ìrùfẹ́ tó fẹ́ ní láyé síra wọn, ìfẹ́ yẹn máa yin jẹ́ o, wàhálà máa wà, torí tó lè máa wò mọ́ra wọn lójú òní ò sí, òní ò sí. If I'm not mistaken, tó kéré rárá, a máa rí bíi 3 million students tó ń jáde lọ́dọọdún, tó bá tó bẹ́ẹ̀, 3 million students tó ń jáde lọ́dọọdún. Tell me, out of that 3 million, agídí lè máa ṣe rí 200,000 tó máa ríṣẹ́ gbogbo Nàìjíríà yìí. Bọ́lá ti fẹ́ ṣiṣẹ́, bọ́lá ti fẹ́ ṣiṣẹ́? Àwọn olórí burúkú tí wọ́n kóra wọn jọ tó ń pera wọn ní àwọn ṣèjọba, àwọn ìkà tó sùjọ tó ń pera wọn ní council. Ẹ mọ̀ pé ìkà sùjọ ní jẹ́ council ni local council. Àwọn àkà ló sùjọ síbẹ̀, wọ́n ti pín kádàrá yín mọ́wọ́. Kò sí yẹ lọ́ máa gbé ọṣẹ tó bá wù yẹn, lọ́ máa fa tẹ̀sùbà tó bá wù yín. Tẹ́rẹ́tẹ́rẹ́ tí kálukú máa jẹ náà níjẹ tí ó fi kú. Ó dijọ́ tí Ọlọ́run bá gbà á lọ́wọ́ wọn. So Nàìjíríà, ẹ gbà wá o. Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ọmọ tó wà nínú Nàìjíríà tó mọ̀ pé òun ṣetán láti lọ lé bàbá rẹ̀ tí ń jẹ́ ilẹ̀ Odùduwà, tí ń jẹ́ ilẹ̀ Yorùbá, kó dìde. Ẹ fi àwọn tó bá ń sọ rádaràdá lẹ̀ pé ẹ tó bá délẹ̀ tán nísìn, ojú yóò já, ojú yóò ṣe kinní kan, kò ṣe kinní kan. Yes, tell me I'm going to die. If you don't tell me, I know I'm going to die. Tó o bá sọ fún mi, èmi gangan mọ̀ pé màá kú. Tíjọba ò bá sọ, tíjọba ò bá lọ síkù mi, tó bá yẹ pé rọ̀lẹ́ yìí náà ni ó ti yá, sàlámù alaykum, ó ti parí. Wọn èé mú yàn sí, wọn èé mú yàn sí dédé. Tó bá ṣe nísìn, tó bá dọ̀hùn, ìwọ lọmọ tó fẹ́ lọ face. Kò sí nǹkan tó ń jẹ́ ẹnu Yorùbá òkò. Tó bá ti sọ pé ẹnu Yorùbá òkò, ìwọ gangan ni problem rẹ. Ìwọ gangan, ìwọ ni wàá kópa tiẹ̀. Má sọ pé ẹnu Yorùbá òkò. Èèyàn mélòó ló ti bá ṣe rí tó dà ẹ́? Èèyàn mélòó ló ti bá ṣe rí tó dà ẹ́? Smith George akíyín jàre. Grace Adéòtí akíyín, ọlọ́mọba pẹ̀lú yín. Ọmọláyọyọ akíyín, Ọmọláyọyọ akíyín. Adéagbo Abímbọ́lá akíyín, ẹ kú iṣẹ́, máa bá a ṣíà ẹ̀.
Ẹ máa bá a share ẹ, especially ẹ máa share ẹ sí Kwara State. Kwara State, we need to hammer that state. We will hammer it out and bring something. We need to achieve our common goal in that very Kwara State, torí pé kí ni wọ́n ti enslave everybody. Tó o bá ti jẹ́ kinní kan nísìnyí níbẹ̀ yẹn, nípa gbogbo àwọn yẹn bẹ́nu nínú ìlú yẹn tó ní làákàyè, tó kàwé, tó dààmú o. Irọ́, tó o bá ti ní ẹsẹ̀ dé ilé ọba, dé ilé kinní kan, dé ilé kinní kan, ilé ṣéwù kinní kan, ọmọ kinní kan, fún kinní nan wide, ẹyọ kan ní gbogbo wa, ẹyọ kan ní gbogbo wa. Ìdáhùn bàbá yẹn ṣe tá a fi ń rántí orúkọ wọn, ó lè yan ọmọ gbẹ́jùlẹ̀ tẹ́ ẹ̀ ṣe mọ́ ẹ̀dẹ̀ ń retí oore. Tẹ́ ẹ bá ń rí kinní kan jẹ lọ́wọ́ ìjọba nísìnyí, ìjọba yẹn ló máa padà febi pa àwọn ọmọ yín. Kìí ṣèpè, kìí ṣe ìpè o. Ṣáìdì ẹni afẹ́ Akin Anthony Akin o, Tolúbùsáyọ̀ Abíọ́lá akẹ́yìn náà, Smith George ẹkúṣẹ́. So gbogbo wa nísìnyí a ti pa ẹnu pọ̀, a pa ọkàn pọ̀, a pa ohùn pọ̀, a sọ pé à ń jẹ́ Yorùbá. Àmọ́ tó bá débi pé ẹ wọ́n ní kinní kan dé o, ọ̀dà ẹnìkan ló ṣe kinní kan, ẹ lágbájá ló sọ pé kinní, kinní kan ló sọ pé kinní. Nísìnyí báyìí tí mò ń ṣe lọ́wọ́ yìí, tó bá lọ bá family mi kan, tó bá lọ bá family mi kan pé ah, báyìí báyìí mà ní ẹnìkan ọmọ yìí kan mà ló ń ṣe program báyìí, lọ sọ báyìí, ìkan náà bọ̀dá mi lọ àbá àti mi lọ pé ẹ ah, ẹnìkan ò rán níṣẹ́ o, ẹnìkan ò ṣe kinní o, ẹnìkan ò ṣe kinní nǹkan tó ń jáde Yorùbá kò náà nìyẹn àbẹ̀kọ́. My life belongs to me. I will live it the way I want. Ọba ìyá ní kẹ́kà kìnìkan fún wá sí kí ló sọ pé ó fẹ́ pè mí, kí ni kéwu, kí ni mo mọ̀ tí mo fẹ́ wá ké mbẹ̀? Kéwu kí ni mo mọ̀? Mi ò ní mímọ̀ débẹ̀, mi ò ṣe nǹkan kan débẹ̀. Kódà ìlú mi, wọ́n kọ́ máa gbọ́ bí mo ń sọ yìí, kọ́ máa gbọ́ in my own village. Ó kù nǹkan tí mo ṣe reject to be the chief imam of that village, tí mo ṣe reject láti sọ pé mi ò ṣe imam ìlú yẹn. So about 2 years ago now, mi lọ, because we are surrounded by Fulanis. Táwọn èèyàn wọn bá dẹ̀ ń dé tó bẹ̀rẹ̀ sí gbé àwọn wàhálà wá, nobody will know when the game will start, nobody will know. But because of religion, they have been coming. Àwọn náà máa wá sí mosque tí mọ́ṣáláṣí máa ṣe kún àti rí wọn pé àwọn náà jẹ́ kẹ́sìn máa gbòòrò. So only you cannot worship kó o gbà pé Ọlọ́run mo ti ṣe, ó dẹ̀ ti gbà á. Not until you see the population, population, population. Okay, nígbà tí wọ́n jẹ́ ká lọ àjì ní last year, kò tán. Gbà tó jẹ́ ká lọ àjì ní last year, ta ni wọ́n bí aláyẹ̀ ẹ̀dá kó lọ sí airport nígbà tí kòró ń dájọ́ lọ́wọ́? Ẹ kíní kan ní kíní kan àti gbogbo tíra tẹ́lẹ̀ mọ̀, ẹ gbóná, ẹ ṣe kíní kan, ẹ ṣe stop kòró, ẹ ṣe stop kòró. If you want to enslave us or you want to intimidate us, we will create the problem for you and you will have it, especially Kwara State. If nobody has been coming out to talk in Kwara State, I know if I am no more today, they will say somebody from Kwara State, Abdulgani Owolabi. I'm from Ekiti local government, Ìkẹrin Ọ̀pìn. Ìlú bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi lọmọ oníkẹrin mẹ́rin bọ̀gbà jíjìn, ọ̀gbà wa ló jìn ni wọ́n fi ń fọ̀hún síra wọn tí wọn ò gbóhùn ara wọn. So kò sí nǹkan kan tó ń jẹ́ Emirates nílọrin. We are Yorùbá. Ẹ rí i pé wọ́n kọ kíní kan IDPU, Ìlọrin Descendant Union. Wọn ò kọ Emirate Descendant Union. Orí àwọn IDPU pé wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ̀ pé àwọn kì í ṣẹrú. Àwọn bàbá wa ló ti tì wá bọ ọbẹ̀ lọ́rùn, wọ́n tì wá bọ ọ̀rùn bẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún lè liberate kálukú nísìnyí, kálukú ọlá pé wọ́n wá vision ní state level, òun ni wọ́n ń ṣe, òun ni wọ́n ń ṣe. There is nothing, kò sí nǹkan kan tí àfa àkọ́kọ́ fẹ́ sọ fún ẹ nínú Ìlọrin bẹ́ẹ̀. Tó bá sọ pé òun ṣe Yorùbá, òun ò dẹ̀ ní gbìjà Yorùbá lórí wàhálà tí ń ṣẹlẹ̀ sí wa yìí, gbà pé àfa kìí ṣe àfa àlùbáríkà kankan, àfa wèrè ni, àfa wèrè ni, kò ní kinní kan lọ́wọ́.
Kìíní kan ẹ̀ ṣàtàlẹ́kàlí kan àtìbí kan yẹ̀dẹ̀ ẹ jágbọ́rọ̀. Ẹ tó bá ní tó jẹ́ òní sọ̀rọ̀. Ìwọ tọ́wọ̀ rẹ bá ba òdodo, ò ní sọ̀rọ̀ jáde mọ́. So òpin ọfẹ́ ṣe wá sí ilẹ̀ ẹ̀rọ èrè àwọn àfa Buhari ni, àwọn àfa Buhari ni. Ìjọ òní Buhari sọ fún pòun èsà Ajíkòbí? Ìjọ òní sọ pòun èsà àfa Ìlọrin, àfa Yorùbá? Ǹjẹ́ tirẹ́ nìkan ni wọn tó fi Fúlàní ṣe wá sí rí àbó fi sọ̀rọ̀ Ọlọ́run? Káàtì ẹni Kùránì ilẹ̀ Haúsá yàtọ̀ sí ti bíi láàmú sọ pé bóyá àrèwá ni wá. Ìwọ tó lọ gbé kinní kan, tó lọ gbé kinní symbol kan, tó lọ gbé sí, tó lọ kọ Àrèwá Kwara State, mo ti ń ṣọ́ ẹ dáadáa, mo ti ní picture ẹ lọ́wọ́, màá padà gbé wá sórí program tó jọ́ tó bá bí ìyá aláya ìdá kó tún ṣerú ẹ̀. Inú Ìlọrin bẹ́ẹ̀, inú Ìlọrin bẹ́ẹ̀ náà ni wọ́n á ti dín pẹ̀lú ẹ̀. Family house yìí máa da oró, kìí ṣe sunsun, kìí ṣe sun. Nǹkan tó lóòmọ̀ ẹ̀ náà ni wọ́n á fi dojúkọ ẹ́. Ọ̀rọ̀ lásán la máa sọ sínú ayé ẹ̀, yóò dẹ̀ máa ṣiṣẹ́ lọ pẹ̀lú àṣẹ Èdùmàrè, yóò dẹ̀ máa rí bẹ́ẹ̀. Àfi tó bá yẹ pé mo ní nǹkan kan lọ́kàn lórí tí mo ń ṣe yìí ju pé kí Yorùbá kúrò nínú ìdààmú oko ẹrú lọ. So ẹ̀yin tẹ́ share program wa, tẹ́ like, tẹ́ love, a dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín, especially brother mi tí wọ́n wà pẹ̀lú mi, wọ́n ṣe nǹkan lọ́wọ́, mo kí púpọ̀ because ó ní àwọn program tá a ṣe ń ṣe kó tó di pé bẹ́ẹ̀ àwọn ibi tá à ń lò tẹ́lẹ̀, àwọn kan ń jà, àwọn ń da bẹ̀rù, wọ́n ń jà láṣẹ ní ká kúrò níbẹ̀ yẹn pé ànífẹ́ ara nǹkan tá à ń sọ ní àní gọ́ọ̀mẹ̀ntì àkọ́ máa jà, kọ́ máa já ṣọ̀bù àwọn èèyàn, kọ́ máa yìnbọn, kọ́ máa àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké tó yẹ pé bóyá wọn bá ti wà lẹ́nu ṣẹ́ǹsì, bóyá wọ́n lọ fún technical work, àwọn náà lè produce phone fúnra wọn, wọ́n lè ṣe nǹkan kan fúnra wọn. Ṣé báwọn fóònù tí àwọn ọmọ kéékèèké tó fi ṣe test àti exam ní China, òun làwọn fóònù torchlight táwọn kó kiri yẹn, ṣé bí wọ́n fi ṣe experiment fún wọn ni? Nígbà tẹ́lẹ̀ rí pé wọ́n lo àwọn tó pass nínú wọn, tó rí pé fóònù wọn ṣiṣẹ́, wọ́n dà síbẹ̀, àwọn kan dẹ̀ kó wọ́n rà á, wọ́n dà sórí gbá. Tẹ́yìn bá dé Nàìjíríà, ẹ máa jà sí, ah, mo ṣẹ̀ṣẹ̀ lọ rà á ni, mo ṣẹ̀ṣẹ̀ lọ rà á ni. Tẹ́nìkan bá ra mọ́tò ní sáà tó kún bọ̀ ní ó jẹ́ ìgbédé tó kún bọ̀, mọ́tò táwọn òyìnbó fi ṣe fíìmù kù, táwọn ń lò tó fi ṣe fíìmù, tó fi ṣe gbogbo ẹ̀, ẹnìkan kan tí ìjókòó mbẹ̀ bó ṣe ń gbédé náà lélẹ́yìí, wàá máa kú lọ torí ẹ̀. Gbogbo tó lọ fi ra ẹ̀ kojú tí òyìnbó mi fi ṣe bẹ́ẹ̀ de fọmọ ẹ̀ níjọ́ kan ṣoṣo lọ. Bẹ́ẹ̀ ni wọn ò lọ́rọ̀ ajé tó wà, wọn ò ní ọrọ̀ ajé tó wà, wọn ò ní ọrọ̀ ajé tó wà. Mo wà ní Burkina Faso níbẹ̀ yẹn, ní Ouagadougou, mo lò almost 48 days níbẹ̀. Iná wọn lọ fún 3 minutes, 3 minutes, 48 days, oṣù kan àti 18 days, oṣù kan àtijọ́ 18. Iná lọ fún ìṣẹ́jú 3, ìṣẹ́jú 3 báyìí iná fi lọ. Wọn ò ní ọrọ̀ ajé tó wa, wọn ò ní kẹ́kẹ́ tó wa. Bàtà mi kan bàjẹ́ ń bẹ̀, mo ní mo fẹ́ ra bàtà, wọ́n láti bàtà yẹn fún mi ní 7,500. Ó láti máa sọ fún mi pé wàhálà táwọn ṣe káwọn tí ó rí ọjà, káwọn tó rí bàtà yìí kó láti Nàìjíríà wá síbí. Orí mi lọ aago pé ìlú wa ló ti ra bàtà yìí tí mo wá rà ní 7,500, mi ò lè rà ní 3,500 nílé. Gbogbo àwọn tó kàwé, tó lọ yunifásitì, tó lọ gbá, tó làwo, ẹlòmíì dé ó di olóṣòkalẹ̀, ẹlòmíì dé ọmọ àṣẹ fọgànáìsà lẹ́yìn mi pé hello.
Hello, ẹ abúlé mi rẹ̀ pé tó.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́, sórí program ni mo wà bí?
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Ok, mo ní kí n dá sí ètò tó ń lọ náà ni.
Ìyá, mo ń gbọ́ yín.
Ok, ẹ ṣeun gan bọ́dà, Ọlọ́run àjẹkúta fún yín, mo rí mo ń gbádùn yín gan.
Yes sir.
Nǹkan tí ẹ ń sọ yìí, ó dùn mọ́ mi púpọ̀ jù.
Yes sir.
Mọ́mọ́ Sáyé lórúkọ mi.
Láti ìlú wo sà?
Tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ láti UK.
Ẹ?
Láti UK, láti UK.
Láti Nìkì?
Láti UK, UK.
UK, alright sir.
Yeah. Ṣe bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ṣe máa ń rò ó torí wípé ẹni tó ń tà ń ké lẹ́nu rẹ̀, Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ ìyàtọ̀ kéwú yàtọ̀ sí èdè Fúlàní àgbègbè Haúsá. Òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn rò tó kọ́ nípa àpọ̀ jù lọ ni wọ́n ti máa ń rò pé àwa tá a wá láti Kwara, Haúsá ni wá àbí Fúlàní ni wá. So ìjà tán dẹ̀ ń jà lọ́wọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation yìí, gbogbo wa ló jọ kàn. Gbogbo àwọn táwọn pè láàfáà yìí, táwọn pè láàfáà, táwọn pè ṣéwù yìí, mélòó nínú wọn ló lọ ṣe wáàsí tó ń fi Haúsá ṣe wáàsí? Kì í ṣe èdè Yorùbá náà fi ń ṣe wáàsí ni, àbí kèpè èdè kápá náà fi ń ṣe wáàsí? Kì í ṣe pé Yorùbá táwọn sọ lẹ́nu náà fi ń ṣe wáàsí. Wáyì tí wọ́n wá kọ̀ tí wọ́n láwọn ò gbà fún Yorùbá? Àná ọ̀pọ̀lọpọ̀ wọn nínú tí wà ní wọn tó jẹ́ pé ìròrí wọn pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation kò yé wọn tó, bíi pé wọ́n rò bíi pé Yorùbá Nation yẹn tó ní ṣe.
Ẹ má bínú o, everything ti dark, everything ti dark. Àgbọ̀yé, àgbọ̀yé sà.
So wọ́n ní symbol tí wọ́n ń lò yẹn pẹ̀lú Oòduà Nation bí Yorùbá Nation yẹn, wọ́n ní pé symbol kan ní. Mo wá fẹ́ béèrè pé àwa mùsùlùmí à ń lo ìta.
Ó tún ti ṣẹlẹ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀ Nàìjíríà ni o. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀ Nàìjíríà ni o. Iná ti lọ, iná ti lọ, a ti wà nínú ooru.
Ọlọ́run aṣáájú. Dájọ́ níbi tí dé èmi ò rí blackout rí. Dájọ́ tí mo ti dé mi. Àtẹ̀ní we have what it takes.
Yes, sir.
Níná láti ní gbogbo nǹkan.
Yes, sir.
Kí n sì kí wọ́n ní weather wọn ò ta nǹkan kò sí, weather wọn ò wá òkè. Despite weather pé weather wọn ò wá òkè, wọ́n ní 24/7. Gbogbo tí wọ́n ti lè generate iná pátápátá, tí wọ́n ti lè generate iná electricity ní Ọlọ́run fún Nàìjíríà. So they should not base our issue or problem Nigeria lórí àdúrà, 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 àdúrà. Ọlọ́run ti ṣe, ó ti bless wa already. Èyí tá a máa ṣe tó pọ̀ jù ní iṣẹ́ ló kà ṣe. Tí ó ti yé sìn?
Yes.
Iṣẹ́ ló kù ká gbogbo àtàgìrì, kátàgìrì, kátàgìrì, ká múṣẹ́ ṣe. Ká stop lórí ọ̀rọ̀ àdúrà. Ká bá sọ pé ìlú tó sin Ọlọ́run láyé, Saudi ò sí Ọlọ́run tó Nàìjíríà. Jerusalem ò sí Ọlọ́run tó Nàìjíríà. Kẹ wá wo kọ́ bá yẹ pé bí yẹn ṣe ń sin lọ́nà lọ́nà tó máa ń bless ìlú ni, Nàìjíríà ló yẹ kó jẹ́ number one ní gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kì í sọ̀rọ̀ ẹ̀sìn.
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Ṣé bí ó dáa tó bá jẹ́ pé yàn sí lọ́ọ̀ ni? Ṣé China ń sin lọ́ọ̀? Ṣé Korea ń sin lọ́ọ̀? Ṣé àwọn China, àwọn Japan ń sin lọ́ọ̀? Ṣé bí iná ló ń sìn? Ṣé gbogbo àmọ̀ pé iná, ṣé iná lọ́lọ́run? Despite àti pé wọn ò sí tó lọ́run fẹ́.
Bàbá, ṣebí mùsùlùmí ni yín?
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Nǹkan tí wọ́n ń pè ní kèfèrí, ǹjẹ́ a mọ̀?
Ẹ́.
Ǹjẹ́ a mọ̀ tó ń pè ní kèfèrí? Kí ni Ṣètánì ṣe tọ́lọ́run fi kọ́?
Àbí?
Ṣètánì ṣé ó báyàwó oníyàwó sùn ni àbógbẹ́bọ?
Àbógbẹ́bọ ẹ́.
Tọ́lọ́run fi sọ pé òun kọ́? Ṣebí ó ní kó forí balẹ̀ fún Ádámọ̀ ni?
Ìmọ̀ àmọ̀jù náà ló kó bá.
Ó ní kó forí balẹ̀ fún Ádámọ̀, kò lè forí balẹ̀. Ṣebí ìfẹ́ ni ò ní, ìfẹ́ ni ò ní. Tó bá nífẹ̀ẹ́ Ádámọ̀ nígbà tọ́lọ́run dá Ádámọ̀, tí ò kórìíra Ádámọ̀, tó nífẹ̀ẹ́ rẹ̀, yóò forí balẹ̀ fún un, yóò forí balẹ̀ fún un. Nǹkan ẹyọ kan tó ṣe tọ́lọ́run torí ẹ̀ bínú sí nìyẹn o. Kò gbẹ́bọ lóríta, kò ṣe nǹkan kan. So gbogbo àwọn nǹkan tí wọ́n fi ń pẹ̀yàn ní kèfèrí yẹn kìí sóhun.
Ẹ ẹ ilé ìkíní kan ẹbọ ni, ilé ìtọ́wọ́ ẹbọ ni, kankan ẹbọ ni. Kí ló ń pè ẹbọ gangan? Kí ló ń pè ní kékeré gan? Ẹ wọ́n bá fẹ́ gbé sí làákàyè ní ètò nípa ẹ̀.
Àwọn aláìmọ̀kan ló pọ̀ nínú àwọn àfáà yẹn. Wọ́n tún ti dá kinní kan kalẹ̀ ní Facebook nísìnyí ipe "No Islam, no salvation". Ẹ lọ wo page yẹn, olórí burúkú àwọn ọmọ ló pọ̀ jù nú ẹ̀.
Ẹ̀sà, ẹ̀sà.
Yes, sir.
Sáré fún yín, ẹjẹ sáré fún yín, ẹjẹ sáré fún yín ní lóhùn nínú kọtẹ sọ yẹn. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kan gbọ́, ó dẹ̀ tún gbọ́ dáadáa. Tó ti yé?
Yeah.
Tí ọdún bá díjọ́ pé dàbí kìá mọ̀, èyìnbó tó máa kọ́kọ́ wà jẹ́ náà ló pọ̀ ju àwa tá à ń ṣe Ọlọ́run lọ. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé, àgbọ́yé.
Nígbà tí Ànábì sọ pé ó ní àdìsá níbì kan ní ó ní lá ìmínú nàkà àdókùn náà àtá yìí níbi náà àfi ìmọ̀ yìí bẹ̀rẹ̀ náà.
Wọ́n ìwò nafsi.
Ẹ wá sọ fún mi, àwọn òyìnbó tẹ̀ ń sọ yìí, wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ mọ́ṣáláṣí, ṣùgbọ́n òyìnbó wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n fẹ́ràn ara wọn. Sẹ́ni kan tó lè fún ẹlòmíì ní iṣẹ́ tó máa wúlò fún ọmọdún mi, wọ́n kọ́kọ́ ti rí pé àwọn fúnra wọn gángan ti wọ́n ti wọ́n ti wọ́n àwọn gángan ti gbádùn.
Wọn ò ní fìyà jẹ ara wọn. Àwa máa ń fìyà jẹ ara wa. Tí ó ti yé sùn.
Ṣe rí àwa ka kíní yẹn ní Lárúbáwá ni, àmọ́ àtẹ̀lé.
Àtẹlé.
Pé Ọlọ́run ò lè fẹ́ràn rẹ o, àfi tó jásí pé tó bá ń fẹ́ fúnra rẹ.
Tó bá fẹ́ fún ọmọ ẹgbẹ́ fún.
Ọ̀hún fẹ́ fọ́mọ nìkejì. Àwa máa ń kà á ní kéwú ni, àmọ́ àní níwà.
Àtẹlé.
Nígbà tí wọ́n bí Sunday Igboho níjọ́ ní pé kí náà pè ní Odùduwà, tó ní ìfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn orí wọn ti dàrú. Kódà ọ̀rọ̀ yẹn ń dùn mí pẹ̀lú Adéyínká Grandson wípé kí ló mọ̀ tó ń pè nífẹ̀ẹ́? Ìfẹ́ ló gbá ayé mú.
Adéyínká Grandson, ọ̀rọ̀ tẹ́tẹ́ bí ẹgbẹ́ tó mẹ́nu báyìí, I think there is something is wrong somewhere. Adéyínká Grandson ẹ̀.
Ó ṣe wàhálà púpọ̀ mọ̀nà, ó ṣe wàhálà púpọ̀.
Ó padà bọ̀, ó padà bọ̀, èmi nígbà àkókò padà bọ̀.
Kó mọ̀ wá lọ jìnnà ní, kó mọ̀ lọ jìnnà ní.
Ẹ má gbọ́, kò ní pẹ́, kò ní pẹ́, yóò dá.
Kó mọ̀ lọ jìnnà ní. It's my favourite. Mo nífẹ̀ẹ́ rẹ̀ débi pé torútorú ni mo máa ń gbọ́rọ̀ ẹ̀, torútorú ni.
Ẹ nífẹ̀ẹ́ tó mi. Ṣe rí wọ́n ti ṣe rí ẹjẹ́ sọ kí nìkan fún yín sà, ẹ gbọ́, ẹ sáré gbọ́, ẹ fẹ́ gbóhùn tí mo fẹ́ sọ fún yín. Ṣe rí ní Nàìjíríà yẹn, àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó já wa lágbára. Ṣe tó bá ti lè rí súrà yẹn kan, tó náà bá ti ní kó jẹ́ ẹni tí ó ní brain, tó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé material ni, ṣe understand, tó jẹ́ pé material ẹni yẹn, wọ́n á fi gbogbo nǹkan ní máa fi ra ẹni yẹn tó máa fi ṣiṣẹ́ fún wọn. Gbogbo ọkàn mi ní pé bó ṣe ń pè mí ṣe ń wò ó, wọ́n ti kanlẹ̀kùn Adéyínká the Grandson.
Ṣe rí, hello sir.
Òun ló ti ṣe fẹ́ mi náà.
Hello, wọ́n ní alágbára mọ́mí èrò bàbá ọ̀lẹ́ ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Adéyínká Grandson kò gbowó lọ́wọ́ anybody wọn o. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Kìí ṣe pé owó lọ́fẹ́ fún, kìí ṣe ìyà ló ń jẹ́.
Kì í ṣe pé yà ló ń jẹ́ báyìí.
Ó lè ní admission tó bá yá o, igbe tó bá yá kí Tinubu wá install òun as a Lagos State governor o, ìmọ̀ o, àmọ́ kìí sọ owó ló gbà lọ́wọ́ wọn.
Gba ẹ kí gẹ́tì nǹkan tí mi sọ fún yín pé kì í ṣe pé wọn kọ́kọ́ lówó, kì í ṣe pé bí yàn kán wọ́n kọ̀ fún yàn. Àìmọ̀ ọ̀rọ̀ ẹnu lásán tí ẹ bá fún yàn lọ́rọ̀ ẹnu lásán, ó wúwo tó wó lọ. Ẹmọ tí wọ́n ti sọ fún un ní ọ̀rọ̀ ni tó fi sọ pé bóyá wọ́n mo bí apẹ́ ẹ bí bẹ́ẹ̀ ṣe sọ́ọ̀sì, bóyá wọ́n ti make promise kan tàbí wọ́n ti sọ ọ̀kan fún un.
Bàbá, determination rẹ̀ ò tí ì kúnná náà ni. Tó bá kúnná, gbogbo tó bá wù kí wọ́n lè bá yẹn sọ, gbogbo tó bá wù kí wọ́n lè bá yẹn sọ, ẹni tí àṣẹ bá ń gbénu rẹ̀ sọ̀rọ̀, wọ́n ní erin ibìkan, ẹ̀lírí ibìkan ni o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àmọ́ kò tí ì di erin náà ni. Tí ká ní erin ni, gbogbo bí tí erin bá dé, erin náà ni.
Bẹ́ẹ̀ ni, ẹni náà ló mọ̀ jẹ́.
Erin náà ni mọ̀nà.
Náà ló mọ̀ jẹ́.
So bó ṣe jẹ́ ní ẹ, brother mi, ẹ ká gba ìpè yókù.
Ẹjẹ́ bí náà ẹjẹ́ kí ẹjẹ́ pẹ́ lómi láàrin kan pé ẹ máa kó ètò náà bá wà pẹ̀lú ẹ̀dá tẹ̀ àṣẹ lórí ọ̀rọ̀ ti Kwara yẹn o. Kwara.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á yanjú ẹ̀. Ọlọ́run á yanjú ẹ̀. Ọlọ́run, because àwa ọmọ tí a jẹ́ nǹkan kan, àwa ọmọ tí a léèyàn tí wọ́n mọ̀ wá, ṣé ń gbọ́? Torí pé àwọn tí wọ́n jẹ́ èèyàn tí wọ́n mọ̀, tó bá rò pé àwọn làwọn lè tún ṣe, àwọn tí wọn ò mọ̀, àwọn náà ló máa padà wá ṣe, àwọn náà ló máa padà wá ṣe. Sister Ashikro láti Oman, lágbára Ọlọ́run, gbogbo ibi tó bá dojúkọ, wàá máa rí àánú Ọlọ́run gbà ní pẹ̀lú àṣẹ Èdùmàrè, torí pé mo rí pé gbogbo ẹ̀mí lè fi ń bá wa lọ. Brother Adéwálé Salman Kazeem Ọmọgbọ́lá, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run ò ní dójú tì wá. Ọlá àlùbáríkà gbogbo àwọn tí wọ́n ti ṣe dáadáa ṣáájú àti àwọn tí ó padà máa ṣe dáadáa. A kí gbogbo ẹ̀yin tí ẹ bá dá ṣètò látàárọ̀, torí pé èyí tí à ń ṣe yìí, àmọ́ ọ̀la ẹ̀, Ọlọ́run ọba tó mọ̀ ọ̀la. À ń ṣe fún ìlú ni, à ń ṣe fún orí ara wa ni, à ń ṣe fún ọ̀la àwọn ọmọ wa ni. Mo sì nígbàgbọ́ èyí tá a bá ṣe yìí, àwọn brọ́dà wa kan wà, àwọn bàbá wa kan wà tó yẹ pé wọ́n wà nínú ilé, wọ́n ń fi ẹ̀mí bá wa lọ. Gbogbo ìgbà inú wọn máa ń dùn tó máa ń rí àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run bá wa dúró tí wọ́n ju báyìí lọ. Gbogbo àwọn ọmọ tó ń bẹ lókèrè tí wọ́n máa ń fi ránṣẹ́ sí pé báyìí báyìí ló ń lọ, báyìí báyìí ló ń lọ, tí wọ́n gbé àtọ́lọ́run bá lè gba kínní yìí fún wa, kí làwọn máa ṣe wàhálà níbẹ̀ yẹn sí? Ọ̀pọ̀lọpọ̀ ló ti ní tí wọ́n lè fi invest nílé tí wọ́n lè wà, because ẹ̀rù ń bà wọ́n gbà ẹnu àwọn kìnìún làwọn ń bọ̀. Kọ́ máa kidnap èèyàn tó ní company, kọ́ máa kidnap èèyàn tó ní hospital, kọ́ máa kidnap èèyàn tó ń dáko. Ibo lókùtà fẹ́ sá sí? Ibo lókùtà fẹ́ sá sí? Àmọ́ tó bá ti pín wa, tí kálukú bá ti lọ tẹ̀lé lọ́tọ̀ọ̀tọ̀, a máa ní security tiwa, a máa mọ ohun tá a fẹ́ ṣe lórí ẹ̀. Málà tí ó bá wọlé yìí wá gé èékánná lásán, tí ó bá wọlé yìí wá fárí, tí ó bá wọlé yìí wá tatí, tí ó bá wọlé yìí wá tẹ̀wà, tí ó bá wọlé yìí wá tàgbàdo, ó mọ iye tóun fẹ́ ná láti cross border Nàìjíríà sí ilẹ̀ Odùduwà. Ó mọ iye tóun fẹ́ ná.
Secondly, èyí tó fẹ́ wọlé wá láti máa gé kaná, ó gbọ́dọ̀ ní national ID card tó fẹ́ ṣe. Gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ foreigners tí wọ́n ń wọ ọ̀dọ̀ wa wáyìí, tó ń bá ń ṣe ID card fún wọn lásán, owó ID card yẹn lásán tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ń gbà á, àwọn àgbàlagbà tí wọ́n bá ti wọ 70 years above, tó bá wọ 70 years above, wọ́n lè máa fi san salary fún wọn. Kò ní ìdí pé ọmọ mi ṣẹ̀ṣẹ̀ fowó ránṣẹ́ sí mi lé nígbà tí n tí ìrówó jẹun. Kò ní sí yẹn bẹ̀ mà, kò ní sí yẹn bẹ̀ sà. Hello, hello, hello. Network yẹn ò dáa. So bí àwọn ètò yìí bó ṣe ń rí nìyẹn. Hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ sókè.
Ẹ jọ̀ọ́, orúkọ tèmi ní bá mọ̀sán lọ́lẹ̀ kan.
Ọlálékan láti bo?
Láti Èkó.
Láti Èkó, yes sir.
Bẹ́ẹ̀ni, ẹ wo ẹsẹ̀ ẹkú ètò.
Yes sir. Ètò ni o.
Ẹ àti ń sọ ti pẹ́ pé kí àwọn èèyàn jáde, kí wọ́n máa láyé àwọn èèyàn, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní yóò yé wọn. Nàìjíríà yóò lè ṣiṣẹ́ mọ́, kò lè ṣiṣẹ́ mọ́.
Ẹ tún gbólóhùn yẹn sọ.
Mo ní Nàìjíríà yóò lè ṣiṣẹ́ mọ́, kò lè ṣiṣẹ́ mọ́.
Ẹ̀hẹ́n. Mo fẹ́ kẹ́ hámà ẹ̀ ni mo gbọ́ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti darúgbó, kò lè ṣiṣẹ́ mọ́.
Ó ti dòkú ìlú, ó ti di aṣálẹ̀.
Ó ti di
Kò sí irúgbìn tó lè gbìn bẹ̀ tó lè yè mọ́, kò sí ọmọ gidi tó lè graduate mẹ́ tó lè ṣoríire.
Kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́.
Yes sir.
Ẹ bá wa tú àwọn ènìyàn jáde ní àgbègbè wa. Àwa ń sọ fáwọn èèyàn àti jẹ́ kó yé wọn pé Yorùbá nation, báyìí ló ti máa rí, báyìí ló ti máa dọ̀tó. So, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n.
Ẹ wá time, ẹ wá time. Àwọn tẹ bá ṣàjọ lọ́dọ̀ yín, ẹ host meeting, ẹ ṣe nǹkan kan kó ṣe flag, ẹ rí. Kò sẹ́ni tó fẹ́ mú yín, kò sẹ́ni tó fẹ́ mú yín.
Ọ̀rọ̀ di Kwara yẹn, kò sí nǹkan kan tí wọ́n bá ti ṣe bá kí wọ́n connect gbogbo Yorùbá, àwa náà darí jọ àwọn.
Ẹ má dúró díjọ́ tí wọ́n bá ń connect gbogbo Yorùbá. Èyí tẹ̀yìn bá ṣe nísìnyí Ẹ má dúró, ẹ má ẹ lè dúró díjọ́ tó bá connect gbogbo Yorùbá.
Kò lè gbalẹ̀ wa mọ́ra lọ́wọ́.
Ẹ̀yin náà ṣe nǹkan kan nísìnyí tó máa fi yọ. Táwọn náà bá dúró pé ó bá díjọ́ tó bá connect látó jáde, ṣe pé kò ní ṣe?
Bẹ́ẹ̀ni.
Kò ní ṣe.
Àwọn òdúró àwa lágbègbè tiwa, àwa gbogbo Fúlàní tó bá ti fẹ́ ṣe bí ìwé ẹ pé wọ́n wọn ò fẹ́ rí, wọn ò fẹ́ pé àwa ń bá wọn wí lọ́wọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Èyí tí ò bá ti ṣe kíní, a máa supply yín ní chemical weapons. Chemical weapons a máa supply yín, àgbowó lọ́wọ́ anybody. Ẹ lọ dá sínú gbó fún wọn kí gbogbo àwọn màálù wọn máa kú dànù. Dúkìá tán ní pẹ̀lú wa náà nìyẹn. Tó bá ti tó, wọn máa lọ. Tá bá gba Odùduwà Republic tiwa, tá gba Yorùbá nation wa, tó bá wọ ọba Ìlọrin, kó gbàwé ìgbélú, kó tó kó dúró, kó lọ wábì kan dúró sí. Tó bá rẹ̀ rí pé bóyá òun fẹ́ lọ lu bàbá òun ni, kó lọ. Kálukú ló ṣà nípìnlẹ̀, kó lọ trace ìpìlẹ̀ wọn, kó máa lọ. O kì í ó ṣe kínní. Mo tún sọ mi sọ mi sọ mi sọ láti sọ o. Àáfàá tó má bí ìyálà ìyá rẹ̀ da, kó wá sọ fún wa ní orí media pé Fúlàní nìwọ o, ẹ̀yin lẹ̀sìn ní Kwara yìí. Wá wí. Tó bá ti wí bẹ́ẹ̀, máa retí result, máa retí result. Bàbá wa àròpọ̀ eré, Ọlọ́run bá dúró tì wọ́n. Ọmọlúkà TV, brother mi Ọláyẹmí Kóìkì, Saheed ọ̀rọ̀ Ọlọ́run, brother David Àríṣekọ́lá, Ọlọ́run bá mi dúró tì wọ́n. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Elédùà ò ní padà lẹ́yìn yìí o. Elédùà tó ti ń fún kálukú ní okun àtagbára àti àsìkí láti máa ṣe eléyìí, á túbọ̀ máa ràn wá lọ́wọ́, á túbọ̀ máa ràn wá ṣe láṣẹ Òdùmarè. Àní ṣìṣe, àní ṣílẹ̀tẹ̀, ayé wa ò ní dàrú. Àyè tí mo wà, àyè tí mo ti ń record náà, Ọlọ́run má jẹ́ kó da oró o, má jẹ́ kó dàrú o, má jẹ́ kí ọ̀nà wọn dàrú ńbẹ̀, má jẹ́ kí iṣẹ́ wọn dàrú ńbẹ̀, ilé wọn má jẹ́ kó dàrú. Jẹ́ kó máa ní tẹ̀síwájú, jẹ́ kó máa ní ìlọsíwájú. Bí broadcast òní bí ó ṣe máa mọ nìyẹn. Ẹ dákun, àwọn tí a bá ṣì ń wò ó, ká tún máa bá continue láti máa share, láti máa like, láti máa love gbogbo wa pátápátá. Oòduà ó gbè wá o, Oòduà ó gbè wá o. Kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ mọ́ra wọn o, ọ̀dàlẹ̀ mọ́ra wọn. A ní sọ pé lágbájá ni ọ̀dàlẹ̀, àmọ́ ọ̀dàlẹ̀ mọ́ra ẹ̀. Even tó bá ń sọ̀rọ̀ fatafata, ó mọ̀ pé lábẹ́lẹ̀ òun tún ń dalẹ̀. Wọ́n sì lẹ́ni tó bá ti ń yọ aburú ṣe, ogun abẹ́lẹ̀ a máa yọ́rù wọn jà. So ẹni tó bá ti ń dalẹ̀, ogun abẹ́lẹ̀ a máa yọ́rù wọn jà, a máa yọ́rù wọn jà. Ká ní Tinubu jáde nígbà Lẹ́kì tollgate, ká ló jáde nígbà náà tó dágbé, ẹ ń fi ajá àwọn èèyàn míì, ẹ ń fara ni wọn. Ọ̀rọ̀ lásán ni òsánjọ́ náà o. Òun náà ló ṣe níṣòro pẹ̀lú wa báyìí. Kìí ṣe pé yóò gbébọn, yóò máa jà. Ọ̀rọ̀ lásán náà la fẹ́ kó sọ, torí ọ̀rọ̀ yẹn, agbára ń bẹ nínú ẹ̀, agbára ń bẹ nínú ẹ̀. Tẹ́ bá fura sí Ọláyẹmí Kóìkì, ẹ máa mọ̀ pé agbára ọ̀rọ̀ ní ń bẹ nínú ẹ̀. Wàláì, kìí sọ̀gùn, agbára ọ̀rọ̀ ni pé lọ máa sọ.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè, tó bá ti lè plug ẹ̀, á máa sọ ni. Èmi gọ́gọ́ ti lóyún gbogbo ohun tí mo sọ yìí, mo ti lóyún ẹ̀ for long, mo ti lóyún ẹ̀ for long. Mo kàn ń lọ lánàá, mo kàn yábì kan náà ni mo dẹ̀ bẹ̀rẹ̀. So kìí ṣe pé bóyá mi ò, mo máa ń post, máa ń send many videos, but mo rí pé we still need to talk to people on life to make a liberation, to make the something to go viral, kọ́pọ̀lọpọ̀ èèyàn yìí tó sọ́kùnkùn sí wa kó lè hàn sí wa. Àwa tá à ń sọ yìí, kìí ṣe pé a dolówó, kìí ṣe pé a ti lówó, kìí ṣe pé a ní kódà yìí tá a jẹ nígbà míì, Ọlọ́run ló ń ṣe é. So àmọ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ yìí pé ìnira ń bá ọmọ Yorùbá, ìnira ń bá ọmọ Yorùbá. Kí Elédùmarè kó ṣàforíjì fún mi. Ìyá wa kan mo rí tí wọ́n kiri ewédú, ewédú yẹn ò ju 2,000 lọ, 3,000, kò lè tó 3,000. Mo á rí pé ìyàwó mi rà lọ́dọ̀ wa ní kan fi sí àánú ìyá ẹ̀ wọ́n ń ṣe mí. Ah, mo ń láti pè á yẹn pé àwọn ẹnìkan fẹ́ ṣènáwó mbẹ̀ yẹn, wọ́n làwọn nídìí ẹ̀. Mo wá fún wọn ní 3,000, mo ní kó ṣírò ẹ̀. Bọ̀ ìyàwó mi ti guess pé nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn, torí pé obìnrin dáadáa lòun náà, kò dẹ̀ ká mi lọ́wọ́ ẹ̀ kò ó ti mọ̀ pé ah, gbà tó ó wá lọ́tọ̀ náà wá pé ah, ẹ wòrú màmá àgbàlagbà yìí, torí Ọlọ́run, ẹ wòrú ìyá yẹn, bóyá nù dààmú ló ti tọ́ máa ń skul o, bóyá bí inú owó tó bá ṣàjọ náà lọ́mọ kan ti ṣe ránṣẹ́ láti ọ̀hún pé onídìí 2,000, owó handout, owó kíní kan, owó kíní kan. Lórílẹ̀‐èdè tá a ní ọrọ̀ ajé tí kálukú gbọ́dọ̀ jẹ kó mu, kí ilẹ̀ ó fẹ̀ ká kó ṣẹ́kù. Nígbà tí mo sì kéré, mo wà ní Bashita ní Kwara State, Nigeria Sugar Company. Mo mọ iye àwọn òyìnbó tó ń wábẹ̀ láti America, láti Europe, láti Australia tó máa wábẹ̀. Bí bẹ̀rẹ̀ ṣe jẹ́ village, a ní airport, helicopter ń bá ń bẹ̀, aeroplane ń bá ń bẹ̀, jet ń bá ń bẹ̀. Village ni o. Èyí tó ń fi gbin ìrèké, ó tó gbogbo Lagos State yìí méjì. Kwara State, ẹ mọye òṣìṣẹ́ tó ń ṣẹ́ bẹ̀rẹ̀ ní almost 20,000 citizens nínú Kwara State ló ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn. Ọmọ Kogi State ń bẹ́ẹ̀, ọmọ ìlú mi bẹ́ẹ̀, ọmọ Ìbàdàn bẹ́ẹ̀, everybody ní Nàìjíríà láàyè gbà láti wá ṣe mẹ́ ṣiṣẹ́ mẹ́. Ibi tẹ́ bá ti mọ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá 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 ń bẹ̀ yẹn, Haúsá náà máa jẹ́. Haúsá ni wọn ò ní kàwé, wọn ò ní ṣe kankan. Gbogbo àwọn daddy wa tó ń parí primary six kankan, àwọn náà wọn máa jẹ́ operator, wọ́n máa wa grader, wọ́n máa wa àwọn heavy heavy machine ńláńlá ló máa wà. Àwọn tí wọn ò ká nǹkan kan, àwọn náà máa jẹ́ ọ̀gá, wọn wà lọ́fíìsì. Wọ́n dẹ̀ tó máa ṣe rákàdédé sá fún wọn, rákàdédé sá, rákàdédé sá. Mo mọ iye time tó fi máa ń gbé mi lọ́bẹ̀. Ìgbà tí àtẹ̀mí náà dé JSS 2 ni mo ti ń ṣiṣẹ́ ń bẹ̀, mo ń ṣiṣẹ́ lóko òrèké. Ṣé bá tiẹ̀ gbá pé bóyá à ń ṣiṣẹ́ náà ni, but nǹkan kan ṣe ń wọlé. Bá a ṣe jọ́mọ kékeré ńgbà náà, wọ́n fún wa ní báàgì ṣúgà kan, wọ́n á fún ẹnì kọ̀ọ̀kan ní báàgì ṣúgà kan. Iléeṣẹ́ yẹn níṣẹ́ ó ti collapse, wọn ò rí ṣe mọ́, wọn ò rójútu ẹ̀ mọ́. Dangote ó ṣẹ̀ṣẹ̀ máa wábẹ̀ wá ra ṣúgà ni, á ṣẹ̀ṣẹ̀ lọ ṣe sí oníkóró, á ṣẹ̀ṣẹ̀ lọ ṣe ṣúgà sí oníkóró. Dangote ò ní irinṣẹ́ tó fi ń ṣe ṣúgà ní time yẹn. Paper mill Jẹ́bà, àwọn òṣìṣẹ́ tó wà ń bẹ̀ wọ́n tó 25,000 citizens. So 50,000 citizens nínú Kwara kan máa ṣẹ́ mbẹ̀ yẹn. Ẹ mọ iye ìdílé tó máa relief nínú ebi. Iléeṣẹ́ méjèèjì ti parẹ́ nísìn, kò sí nǹkan kan mọ́. Teta Light nílọrin ó ti parẹ́, àárín nǹkan kan mọ́. Gbogbo eléyìí, gbogbo ọdún tí Bukola ló ń bẹ̀ pátá, kò wá gbé ìdìde. Wọn wá inú Ìlọrin nìkan ni wọ́n fẹ́ tún ṣe, wọ́n fẹ́ sọ di Blue Town. Síbẹ̀síbẹ̀, mélòó náà ṣe ń bẹ̀? Me, I'm not here to campaign for either PDP, APC. Orí gbogbo wọn burú, kò ní dáa fún yín. Ẹ ní sóríire ẹ̀yin PDP, orí yín ti burú ẹ̀yin APC. Me, I'm not after anybody. Mi ò ń dìbò. Látijọ́ tí mo ti dáyé, mi ti dìbò rí, mi ò dìbò rí. Mo ṣe wà yìí, mi ò ń dì í, because ẹni tẹ́ bá di fún náà máa disappoint yín ni. So wọn ò lè tún tó ti bàjẹ́ yẹn ṣe. The something has spoiled for donkey years. Somebody cannot just come and tell you now that one is going to do everything, this and that. Ayé àwọn apá kan máa da, ayé àwọn apá kan máa bàjẹ́ náà ni. Lóòótọ́, bá a ṣe dáyé nù, àwọn apá kan máa ga, àwọn apá kan máa wálẹ̀, bó kéèké ṣe bíi ti Nàìjíríà yìí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa 100 tó gbé àwọn táyé wọn dá bóyá náà ju 10 lọ. Àwọn táyé wọn dá bóyá náà ju 10 lọ. Tẹ bá lọ bíbá yìí nísinsìnyí sílẹ̀ yíbò, ó ní iye ọ̀nà, ó ní iye ilé oúnjẹ tẹ máa bá lójú ọ̀nà. Ibi báyìí sí Ìlọrin, ó ní iye ilé oúnjẹ tẹ máa bá lójú ọ̀nà. Kí ló fà á tí ilé oúnjẹ ṣe pọ̀? Ṣe é mọ̀ díẹ̀? Kò sí ní tó fa àwọn tí mọ̀ pánà ò dáa.
Wọ́n ti mọ̀ pé ẹ̀ lọ́nà tó dáa, ilé oúnjẹ máa pọ̀, go slow wà, ọkọ̀ ó bàjẹ́, ẹ máa wó oúnjẹ kiri níbi tọ́kọ̀ ti bàjẹ́. Ẹlòmíì ó ní ọ́sà, ẹ máa sáré ra iye kí ẹ tó bá pè é. Ohun tó fà á tílé oúnjẹ fi pọ̀ nìyẹn, kò é ṣe kankan. Ká níbi tí ọ̀nà ti já gere tó pé láàrin Ìlọrin sí Lagos State níbí báyìí, 3 hours, 3.5 hours, mọ́tò ti dọ̀hùn. Ó mọ̀ pé tóun bá ti jẹ níbi, after 3 hours, òun tóun bá ti ẹ̀jọ́ oúnjẹ míì, òun á dé Ìlọrin. So ẹ dákun torí tọ́lọ́run, ẹ jẹ́ ká kíyèsíra wa o, ẹ jẹ́ ká kíyèsíra wa o. Ẹ̀yin kìíní kan, ẹ̀yin Àtíkù dájú Buhari lọ, Buhari dájú Àtíkù. Ìṣòro ayé tiyín nìyẹn o, ìṣòro ayé tiyín nìyẹn o. Èmi ò mẹ́ni kankan tó dájú pé ilẹ̀ Yorùbá dájú gbogbo wa lọ. Tó o bá ti dúró lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, èmi pẹ̀lú rẹ̀ ọ̀rẹ́ ni. Unfriend mi nísìnyí, mo ń fi Ọlọ́run bẹ́ẹ̀. Tó o bá ti mọ̀ pé you are not for the Yorùbá race, unfriend me now now. Mi mọ bí tó fẹ́ jẹ́, ò bá jẹ́ àfà, ò bá jẹ́ anything. So ẹ dákun torí tọ́lọ́run, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ jẹ́ ká múra o. Ilẹ̀ Yorùbá dọwọ́ wa o, ilẹ̀ Yorùbá gbé wa o, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Bí ó ṣe jẹ́lẹ̀ ní nìyẹn. A kí gbogbo ẹ̀yin àfà wa tí ẹ tẹ́tí gbọ́n tí a wí, tí ẹ dẹ̀ wò pé ọmọ yín ló ń sọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ bá wa fi ẹ̀mí tẹ̀lé. A kí ẹ̀yin pásítọ̀ wa tẹ́ ẹ tẹ́tí gbọ́ ọmọ yín, tẹ́ ẹ wò pé ọmọ Yorùbá ló ń sọ̀rọ̀, tẹ́ ẹ bá wa fi ẹ̀mí tẹ̀lé. A kí ẹ̀yin bàbá wa tí ẹ ń ṣe ìṣẹ̀ṣe, a kí yín púpọ̀, ẹ kú iṣẹ́. Ọlọ́run á máa ṣagbára dọ̀tun. Kí kálukú múra sí ẹ̀sìn ẹ̀, kí àwọn èèyàn kí wọ́n lè bá a sìn ín. Mùsùlùmí, ẹ múra sí ẹ̀sìn yín, ẹ ṣe lọ́ṣọ̀ọ́, ẹ fi ìfẹ́ bá àwọn èèyàn lò kí wọ́n lè tẹ̀lé yín. Ìfẹ́ lànà fi bá àwọn èèyàn ló fi rí wọn kó lẹ́rú. Kírísítẹ́nì, ẹ fi ìfẹ́ bá àwọn èèyàn lò kí wọ́n lè tẹ̀lé yín. Ẹ má criticize lórí ẹnìkankan tẹ́ bá fẹ́ rí àṣeyọrí lórí Yorùbá Nation yìí. A jẹ́ kí gbogbo wa ká mọ̀, gbogbo wa yányán, a máa rí dáadáa ṣe nínú ayé nínú Yorùbá Nation yìí, a máa rí bá ti ṣe nínú Yorùbá Nation yìí, a rọnà gbègbà. Gbogbo ẹni tó bá sọ pé kò ní ṣe é ṣe, kò ní ṣe é gbà, àwọn ni Ọlọ́run á lò ní igi ìtẹ̀lé fún wa tá a fi débi tí à ń lọ. Ire o, ire o, ire o, ó dàbọ̀. Orúkọ tèmi a máa jẹ́ Abdulganiu Owólabí Ọládàyọ̀, ọmọ Èkìtì, Kwara.